أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بعث إلينا نبيه محمدا صلى الله عليه وسلم وأنزل لنا كتابه القرآن الكريم بالعربية. ثم الصلاة والسلام على رسولنا المصطفى المجتبى المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه وعلى آل بيته الطاهرين الطيبين وعلى كل من نهج نهجهم وسلك مسلكهم واستنى بسنتهم إلى يوم البعث. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ó ní ọpẹ́, nítorí pé ọpẹ́ ò tọ́ sẹ́nìkan bí èṣù Ọlọ́run. Gbogbo ẹni tí ó bá ṣe nǹkan láyé tá a bá ń dúpẹ́ fún, à ń dúpẹ́ ní ìtorí pé Ọlọ́run ló kádàrá kó ṣe. Ìmá dúpẹ́ fún yẹn náà bí ìgbà tá ń dúpẹ́ fún Ọlọ́run ni. Tòrá ní Muhammad sallallahu alayhi wa sallam jẹ́ kó yé wọn nínú ọ̀rọ̀ wọn kan tí wọ́n jẹ́ kó yé wa wípé man lam yashkuri nas lam yashkuri Allah. Ẹni tí èèyàn bá ṣoore fún tí ò lè dúpẹ́ èèyàn, bọ́lọ̀ ń bá ṣoore fún kò ní dúpẹ́ fọba tó ní. Táàtì sọ̀rọ̀ míì náà tó sọ fún wa wípé man lam yashkuri al-qalil lam yashkuri al-kathir. Ẹni tí wọ́n bá ṣoore kékeré fún tí ò lè dúpẹ́ kékeré, bírú ẹni bẹ́ẹ̀ bá róre tó tóbi kò ní lè dúpẹ́ rẹ̀. Eléyìí ni ó máa túmọ̀ sí pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ó ní wá. Lára akọ́lọ́wọ́n ọba yẹn ló ní wá náà ni wípé ó dá wa léèyàn táwa náà lè máa ronú bí èèyàn. Bó tiẹ̀ já sí pé nínú àwọn èèyàn náà ń bẹ Ọlọ́run dá wọn láwọn tí ò lè ronú bí èèyàn tí wọ́n ó máa ronú bí ẹranko. Ọlọ́run ò tó wá mọ́ wọn. Ní tí ò ṣe tó wá mọ́ wọn náà ni wípé ó rán Ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, ó rán sí wa, ó sì gbé dìde sí wa kó máa jójí iṣẹ́, ó sì jẹ́ ní ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run tó ní. Ó wá ṣàlẹ́ṣà lórí àwa náà tí ò sẹ́nìkan tí ò mọ̀ pé ní ẹ̀ṣà ni. Látara pé ó ṣe bẹ́ẹ̀ fún wa, a dúpẹ́ oore yìí ni. A tún wá dúpẹ́ oore míì nínú oore tọ́lọ́ ń ṣe fún wa náà ni pé ó sọ Al-Qur'anu kalẹ̀ fún wa. Ó wá sọ kalẹ̀ kó máa jẹ́ èdè Lárúbáwá, tó sì já sí pàdé Muhammad sallallahu alayhi wa sallam fúnra rẹ̀ ọmọ Lárúbáwá lòun náà. Ó gbà nẹ́bí dìde tí ń jẹ́ ọmọ Lárúbáwá, ó wá sọ Al-Qur'anu kalẹ̀ lédè rẹ̀, torí pé tó bá sọ kalẹ̀ lédè míì ó lè má yí ànẹ́bì tó náà ló bí sábàbí kó sọ kalẹ̀ fún wa lédè Lárúbáwá. Náà ni ó máa túmọ̀ sí pé ní kó wá náà fi ń gbìyànjú, a gbọ́dọ̀ kọ́ ká mọ̀ níwọ̀nba bó ti yá mọ́, ká mọ̀ níwọ̀nba bó ti yá mọ́, tí ò ní jẹ́ ìta máa fi ṣaburú tàbí ìta máa fi ṣe kéta. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọpẹ́ ẹlẹ́ẹ̀kẹta náà ni wípé akéwù Maulana Sheikh Adam, àwọn náà ń bẹnu àwọn al-markaziyun al-mukhlisun. Eléyìí náà tó ń tẹ́yà máa dúpẹ́ lé lórí lọ́dọ̀ Ọlọ́run, torí pé kìí ṣe gbogbo ẹni tó jẹ́ al-markaziyun al-mukhlisun, gbogbo ẹni tí ń jẹ́ markazi àkọọ́lù ló ní ìkìláàsì lọ́dọ̀. Adúpẹ́ pọ́lọ̀ kádàrá káwa náà jẹ́ kan nù wọn. Àtúnwá jẹ́ olólùfẹ́ Maulana Fadilatu Sheikh Adam Abdullahi al-Ilori. Olúwa Ọlọ́run dákun, Olúwa Ọlọ́run dákun, à ń fọlá rẹ̀ bẹ̀ ọ́, báwa kẹ́ Maulana Fadilatu Sheikh Adam Abdullahi al-Ilori àti gbogbo àwọn ṣùyúkù wa tí wọ́n ti lọ. À ń dúpẹ́ pọ́lọ̀ ń kádàrá pé kéwu wọn láké omi mímọ́ wọn lámú, àfihàn ń dúpẹ́ lọ́dọ̀ ọba tó ní wa, kọ́lọ̀ ń sì bá wa kẹ́ wọn. Látara bẹ́ẹ̀ ni àwa tọrọ kẹ́gẹ́ fún aṣáájú wa ní Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, ẹni Ọlọ́run ara gbé dìde sí wa tó sì jẹ́ ẹ̀ṣà tó lọ́wọ́ bá rán sí gbogbo àgbáńlá ayé, òun náà ní Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́gẹ́ ní náà kó wá máa bá àwọn ará ilé rẹ̀, àwọn tó lọ́wọ́ bá fúnra rẹ̀ fọ̀ wọ́n máa pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ látara ṣe àti wá wọn àti bọ́lúwa ti ṣe wọn. Olúwa Ọlọ́run dákun, alékún kẹrẹ, alékún gẹrẹ, Ọlọ́run bá wa ṣe fáwọn ará ilé ànábì, àwọn sàhábà al-kirami wa tabi'in wa man ba'dahum bi ihsani min al-mu'minin wal mu'minati ila yawmiddin, àti gbogbo ẹni tí ó dé lẹ́yìn wọn, tí ó máa tọ́ orí pa wọn, tí ó máa tọ̀ lànà wọn, tí ó máa òkọ́ ṣe ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Olúwa Ọlọ́run dákun, bá wa ṣàlékún kẹ́gẹ̀rẹ́ fún wọn. Alátara bẹ́ẹ̀, àwa tọrọ kẹ́gẹ́ fún Maulana Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori Al-Allamatu As-Sudani, Sheikhul Islam المعروف بالعلم وهو علم والعلم هو آدم، رحمة الله تعالى على شيخ آدم وعلى والديه وعلى كل علمائه، رحمة الله تعالى عليهم أجمعين. Ọlọ́run bá wa kẹ́ Mawlana Sheikh Adam, kó bá wa kẹ́ àwọn òbí wọn, kó sì bá wa kẹ́ àwọn àfá wọn, kó wá bá wa kẹ́ àwọn náà àti mọ̀ tí ń bẹ lára wọn, torí kò sẹ́ni tí ń jẹ́ Ádámà kọjá mímọ́. Kò dẹ̀ síbì kan tá a fẹ́ wá mẹ́ tó yẹn tírí sí, Ádámà náà láwa sọ́dọ̀ rẹ̀. Rahmatullahi ala Sheikh Adam. Bákan náà, Mawlana Fadilatu Sheikh Kamaluddin Al-Adabi, Ọlọ́run dákun bá wa ṣàlékún kẹ́gẹ̀rẹ́ fún wa. Mawlana Fadilatu Sheikh Yusuf Al-Ibwaji wa Fadilatu Sheikh Taj al-Mu'minin wa Fadilatu Sheikh Taj al-Adab Sheikh al-Muzammil wa ala baqiyati ash-shuyukh. Gbogbo àwọn àfáà wa náà tí wọ́n lọ lórí dáadáa lórí Islam, àlékún kẹrin, àlékún gẹ̀ẹ́rẹ́, ọlọ́mbà wa jọ máa jẹ́ tiwọn. Orí pa àwọn olúwọ́, Ọlọ́run dákun má jẹ́ ó parẹ́, má sì jẹ́ ó parun, bí akil hayyi alqayyumi alladhi la ta'khudhuhu sinatun wala nawm. Ọlọ́run dákun bá wa jẹ́ orí bẹ́ẹ̀. Bákan náà, Mawlana Fadilatu Sheikh al-Mustafa Zuglu Sunusi, olúwọ́ Ọlọ́run dákun bá wa kẹ́ wọn. Iṣẹ́ wọn tí wọ́n fi ilẹ̀, olúwọ́ Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́ láéláé. Àwọn tí ń bẹ láàyè wọn, olúwọ́ Ọlọ́run dákun má dà wọ́n láàmú. Àṣeyọrí tó pé, olúwọ́ Ọlọ́run dákun bá wa náwó rẹ̀ sí wọn, bí akila ilaha illallah. Bákan náà, Mawlana Fadilatu Sheikh Muhsin Aidu wa Sheikh Abdullatif Amuni wa Sheikh Rijijisu Akodo, rahmatullahi ta'ala alaihim, olúwa Ọlọ́run bá wa kẹ́ wọn. Tó fi dọ́dọ̀ Mawlana Fadilatu Sheikh Taqwallah Abdurrahman, olúwa Ọlọ́run dákun bá wa kẹ́ gbogbo àwọn àfà tá a gba mímọ̀ lára wọn, táwa náà fi wá ń ṣàǹfààní kéékèèké díẹ̀ fáwọn èèyàn yìí. Olúwa Ọlọ́run dákun ṣàánú wọn, kó bá wa ṣàlékún kẹ́gẹ́ wọn. Inú ilé wọn, Ọlọ́run dákun má jẹ́ ó dàrú. Ilé tiwa náà, Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́, bí akila ilaha illallah. Àwọn táwa náà wá jáde lára wọn tí wọ́n ti lọ ọ̀dọ̀ Ọlọ́run àtàwọn tí wọ́n kú ń bẹnu ayé, Olúwa Ọlọ́run dákun bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn tí wọ́n ti lọ, àlékún kẹrẹ gẹ̀rẹ́, Ọlọ́run bá wa ṣe fún wọn, bí akila ilaha illallah. Látara bá ní àwa padà wá sọ́dọ̀ àwọn tẹ̀jẹ́ mushahidun wal ahbab, ẹ̀yin tẹ́ máa wò wá, ẹ̀yin tẹ́ fẹ́ràn wa, Olúwa Ọlọ́run dákun, àlékún dáadáa, àlékún oríire, àlékún ẹ̀mí gígùn, àlékún àṣeyọrí ní kọ́lọ̀ mọ́ bá wa ṣe fún yín. 2025 ní palẹ̀mọ́ yìí, Olúwa Ọlọ́run dákun má jẹ́ á dópin bẹ́ẹ̀. 2026, Ọlọ́run jẹ́ bá wọn bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú ire, ká sì tún parí ẹ̀ pẹ̀lú kó mọ́ wá jáṣe mọ́ nínú ṣẹ̀mí kó wá wá, bí akila ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billah. Bákan náà, Maulana mudir al-markaz, Sheikh al-markaz, Habib al-malayin, Habib al-rashad, Habib al-rahman, Habib al-huda, Habib al-sa'ada wal-falah, Ọlọ́run dákun, adama Allahu ayata obi siha, Ọlọ́run dákun, àlékún àláfíà, àlékún dẹ̀rọ, Ọlọ́run dákun bá wa ṣe fún bàbá náà. Bàbá náà wúlò púpọ̀ láwùjọ yìí. Olúwa Ọlọ́run dákun bá wa ṣe àlékún dáadáa fún wọn, má jẹ́ kí dáadáa bàbá náà ó bàjẹ́. Ọlọ́run jẹ́ kí wọ́n sì máa ṣe dáadáa sí i. Gbogbo ẹni tí ń bá wa ń bínú bàbá náà lórí dáadáa tí bàbá náà ń ṣe, Olúwa Ọlọ́run dákun má jẹ́ kí wọ́n rí dáadáa ṣe, bí akila ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billahi al-ali al-azim. Na'am. Kí gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yà wa káàkiri gbogbo ayé, ẹ̀bẹ̀ kan lábẹ́ ikú ẹ dákun. Ṣe rí ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí tí ń jẹ́ ọ̀rọ̀ nípa àṣìṣe Mudirul Markaz tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún wọn ló kọ tuntun, tó kọ náà sì tẹ́ wa lọ́rùn, tó bá wa lára mu. Wọ́n ní bàbá Èkó. Ó sì dáa kéèyàn jẹ́ bàbá Èkó, torí kò sí ìlú kan tó dàbí Èkó Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ náà ni òsì stéètì kan náà tó dàbí Èkó lágbàáyé. Èkó ìlú ńlá ni. Tọ́lọ́mbá ní kí Sheikh Adam máa jẹ́ baba lágége, tó wá dorí Mudirul Markaz, tọ́lọ́ wọn á sọ wọ́n di bàbá Èkó, ó tẹ́ wa lọ́rùn bí àwa náà jẹ́ ọmọ bàbá Èkó, èyí wọ́n ṣe láìfí. Wọ́n wá ní bàbá wa sọ Lárúbáwá, Lárúbáwá tí wọ́n sọ ní wọ́n láṣìṣe ń bẹ́ẹ̀. Èyí tó dé mi lójú ni wípé mo fọlọ́n tó ní ẹ̀mí tó lè gbá lónìí, tó lè gbá lọ́la, tó sì lè gbá kó tó dọ̀la, mo fi búra pé mi ò ní ṣàbòsí. Ṣé lóòótọ́ ni bàbá ṣe àṣìṣe níbi Lárúbáwá wọn, àbí Lárúbáwá náà lọ lóòótọ́? Tó bá lọ, ẹjẹ́ á sòdodo. Tí ò bá sì lọ, ẹjẹ́ á tún sòdodo bákan náà. Èyí tá a sì mọ̀ ní pé nínú ìṣesí Ọlọ́run, Ọlọ́run dẹ́nìkan tí ò lè ṣàṣìṣe. Mudirul Markaz adamallahu ayata wa ra'ah, àwọn náà sì máa sọ pé mi ò sọ wípé gbogbo ọ̀rọ̀ mi ló dáa tán yányán, mi ò sì ní kéèyàn ó gbà á. Bí èèyàn bá sì fẹ́ tún èèyàn ṣe, èèyàn bá tún èèyàn ṣe pẹ̀lú àpọ́nlé ni, èèyàn bá tún èèyàn ṣe pẹ̀lú àbùkù. Lára àwọn tí wọ́n sì jáde síta, àrí blọ́gà tó yẹ pé níjọ́ tí oríire ń bẹ lára ẹ̀, kéwú jòkó ṣe lára, ìmá jòkó ṣe lára, hafizul Qur'an ni níjọ́ náà lọ́hùn, ó sì tún pé lára ẹ̀ ní muhaddith, ó láǹfààní kó máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ fíkì, hadith lórí íńtánẹ́ẹ̀tì. Àmọ́ ń gbọ́ ibú wọlé tọ́, ó dẹni wọ́n kó bàtà sí lọ́wọ́, ó dẹni wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́. Látara orí ibú yẹn ni wọ́n ń ṣe lọ́wọ́ báyìí ní ìsìn, wọ́n gba oríire lọ́wọ́ rẹ̀, wọ́n gbé mi lé lọ́wọ́. Ọlọ́mọdé kọ́rọ̀ wá rí bá ní. Èèyàn lówó lọ́wọ́ kò túmọ̀ sí póríire ń bẹ fún. Èèyàn ń jẹran tó dáa, ó sì ń wọṣọ tó dáa, kò túmọ̀ sí póríire ń bẹ fún lọ́dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run fúnra rẹ̀ sọ ní Al-Qur'ani fún wa pé wailun likulli humazatin lumaza. Kí láǹfààní ayé téèyàn wá tó ní gbogbo nǹkan tí ó padà wá pàdánù lọ́dọ̀ Ọlọ́run? Ọlọ́run ní wailun, òfò ń bẹ, ègbé ń bẹ, àdánù ń bẹ, ìyà ń bẹ, likulli humazatin lumaza, fún gbogbo ẹni tó bá já sí pé ní alhamazu ni, ẹni tí máa bú àwọn èèyàn lójú wọn, alúmọ̀dà, ẹni tí ó máa fa àwọn èèyàn ṣe yẹ̀yẹ́, tó wá já sí pé látara ń bú wọn, ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, jama'a malan, ń rówó mẹ́, wa'addada, òun náà sì ń ka oye tó ní, ń mà kówó náà ti ń pọ̀, yahsabu anna malahu akhlada, tó wá ń lérò yí pé owó tóun níyẹn, owó yẹn ó máa lọ gbére, tàbí owó tóun níyẹn yóò jẹ́ kóun ju sáyé kóun mọ́ kó mẹ́. Ọlọ́ni kalla, kò rí bẹ́ẹ̀, la yumbadhanna fil hutama, àtòun àtòwò rẹ̀ tó ní wọ́n padà wá wọná hutama ni. Ìyẹn fi hàn pé tẹ́ẹ̀mà fi hàn pé orí ibú ni kéèyàn máa ṣe dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó máa kí Al-Qur'ani fáwọn èèyàn, kó máa kí hadithu fáwọn èèyàn, kó wáyá kó máa mọ nǹkan tí ó máa wí mọ́ kọjá kó máa blọ́ọ̀gù àwọn èèyàn, kó máa gbé fọ́tò àwọn èèyàn, kó sì máa fẹ́ yẹpẹrẹ wọn, kó fẹ́ máa yẹ̀yẹ́ wọn, oríire kan ò sí mbẹ̀. In táwa ń lérò pé oríire náà ní pé bẹ́ẹ̀ yẹn bá lówó, rárá, oríire kọ́. Nìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n fi ń sọ fún wa pé walastu ara sa'adata jama'a malin walakinna taqiya wa sa'idu. Ó ní walastu ara, èmi ò sí nínú ẹni tó rí wípé as-sa'adata, pé tí wọ́n ń pè lórí ire náà ní jam'u malin, kéèyàn kówó jọ, kan sọ pé á olówó. Ó ní walakinna taqi, walakinna sa'ada wa taqi, èyí tí wọ́n ń pè lórí ire ní ìbẹ̀rù Ọlọ́run. Owó téèyàn bá ní tí ò sí bẹ̀rù Ọlọ́run ń bẹ, orí ibu ni. Ìmọ̀ téèyàn bá ní tí ò sí bẹ̀rù Ọlọ́run ń bẹ, orí ibu ni. Ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n máa bọ́ ta irú ẹ̀ náà ní Kútùbí. Èmi lérò wípé Kútùbí nímọ̀ tẹ́lẹ̀ ni tàbí kéwù kan bẹ lára rẹ̀. Wọ́n lérò wípé bó bá ti sọ lárúbáwá tó ní màrẹ́ ó ṣe pọ̀ tó. Rárá, bẹ́ẹ̀ kọ́. Ẹni ó ya wèrè lọ́dọ̀ lárúbáwá, lárúbáwá ni ó máa sọ, torí pé ọmọ lárúbáwá ni, kò sì bùkátà kó lọ kọ́. Èèyàn gbọ́ lárúbáwá, ẹnu rẹ̀ wá ya ń ṣe fata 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 fata, kò túmọ̀ sí pé ó nímọ̀. Torí báwa náà ti wà yí, Yorùbá èdè wa ni, sísọ tá ń sọ yìí kò sọ wá do ní mímọ̀. Bẹ́ẹ̀ náà ni ìsọ lárúbáwá téèyàn bá ń sọ lárúbáwá kò sọ yàn do ní mímọ̀, èdè ní ń sọ, ìyíhùn jẹ́ bẹ́ẹ̀. Èmi lérò pé Kútúbí náà ó ní mímọ̀ ni. Ìkànnà ń bẹ wọ́n ń pè ní Naqibul Ashkiya, orí ibú tiẹ̀ tó wá lágbára ju tàwọn tó kù lọ. Ọmọ kéwù máàdì ni. Torí pé lónìí màá yà lọ́dọ̀ Mudirul Maad, màá yà lù wọ́n díẹ̀ láti fi wọ́n nù wọn, kí wọ́n pe àwọn ọmọ kéwù wọn ṣàkíyèsí. Torí pé torí ire bá ń bẹ lára wọn yóò ran àwọn ọmọ nì, orí ibú wà lára tí wọn náà ló fi ń ràn wọn. Mo sì ń bọ̀ nbẹ̀, mo máa yà lù wọ́n, mo fẹ́ràn wọn púpọ̀, àmọ́ wọn àdá léèyàn, máa yà lù wọn lónìí. Torí àwọn tí ń ya lu Mudirul Markazi, àwọn ọmọ kéwu yín bẹ́ẹ̀. Ẹ wojú òní tí wọ́n ń sọ̀rọ̀ arákùnrin kan tí wọ́n ń pè ní Tapadọ́là.
Lórí pé láwọn kan gbé owó fóun kóun bú mùdírù, òun sì kọ́. Kí wá ló fa kí Nakibul Ashkiya kó wá bọ́ta kó bẹ̀rẹ̀ sí ní bú Mudirul Markaz? Mudirul Mahdi ń bẹ́ẹ̀, ó ranjú lẹ̀ bí ọ̀pọ̀lọ́ tó kú, kò sọ nǹkan kan sí. Mò ń bọ̀ lọ́dọ̀ rẹ̀. Bákan náà, nínú àwọn tí wọ́n máa bú Mudirul Markaz, lẹ́sà òkè wà, wa huwa min al-Mahd. Mudirul Mahdi ń bẹ́ẹ̀, wọ́n ranjú lẹ̀ bí òkú tó jẹrà, tágbárí wá kú ń bẹ̀ tó tóbi, wọn wí nǹkan kan sí. Bákan náà, wọ́n ń pè kálẹ̀ ẹ̀rẹ̀ Fatai, òun tí ẹ máa dánrí tí ó máa ranjú bí aláwọ̀ kù, bí ẹni tó já sí pé ó já lọ́dọ̀ àwọn tí wọ́n ń wo ẹwu fọ́tò rẹ̀ dáadáa, ó dàbí ìgbà tó sá débi tí wọ́n ti tọ́jú ẹ̀ tí ó gbádùn, yóò máa ranjú hàn yìí. Wọ́n pè é náà ní Fatai. Máàdù lòun náà, òun náà máa bú Mudirul Markaz pẹ̀lú Nakibul Ashkiya yẹn náà. Tẹ́ bá sì wòye náà, ẹ rí i pé in tó ń mọ̀ náà ni ká ṣépè, ká sọ̀rọ̀ tí ò dáa. In tí mo ṣe máa yà lọ́dọ̀ Mudirul Mahdi ní wípé àwọn náà ti sọ tí wọ́n pe àfáà wa ní Firaun. Ogún yẹn náà làwọn ọmọ kéwù wọn náà sì jẹ. Mi ò sì lérò wípé ọmọ rẹ lẹ́yìn lọ́dọ̀ àwọn tí wọ́n bí yín, tó yẹ pọ́ ọmọ rẹ ní bí wọ́n ti ń pariwo tó látijọ́ yìí pé justice for bàbá àlùbáríkà. Ṣèbẹ́yìn ni wọ́n lẹ́ fọ́jì signation bàbá yín nígbà tí bàbá yín ń bẹ lórí àárẹ̀, tí wọ́n lẹ́ ti náwó jẹ tán. Wèrè ara yín àti ń tẹ́ kọ́ wọn ní ṣiṣẹ́ lára wọn yìí. Eléyìí yóò kàn máa jẹ́ wọ́n nìní tó rá padà yalù yín púpọ̀ gan. Wọ́n sì wò yín náà, ẹ̀jọ́ èèyàn tán, ẹ̀yin náà dé ta wọ́n sì pọ̀ bẹ́ẹ̀, á wàá yalù yín tán. Àmọ́ á yàlì á kọ́kọ́ yanjú ọ̀rọ̀ mímọ̀ tí ń bẹ́ńlẹ̀ tàn pé lọ́dọ̀ yín náà lẹ́nìkan náà ti jáde tó bú Sheikh Adam, tó yẹ pé n tó gbọ́ ní ìdára yín ni. Bó tiẹ̀ já sí pé èyí ò ti bẹ̀bẹ̀, Ọlọ́run ti yọ kó nu wàhálà. Ọmọ àlùbáríkà tí ń bẹ lókèrè tí ń sọ fún yín wípé ẹ̀ ń jí owó bàbá òun, ẹ̀ ń náwó bàbá, bàbá ò fẹ́ yín bẹ́ẹ̀. Bẹ́yìn bá jọ ọmọ rẹ ni kò yẹ kẹ́ gbọ́n tí ń wí. Gbogbo àwọn olórí ibú tá a wá kálẹ̀ tí wọ́n jọ ọmọ kéwọn yìí, wọ́n kún justice fún bàbá àlùbáríkà lọ́wọ́, kẹ́ ẹ lè mọ̀ pọ́ mọ́ òfò lẹ́yìn àtàwọn tẹ́ ẹ kọ́ ìyí wọn. Ọ̀rọ̀ kan wọ́n ní nìyẹn ó kàn máa jẹ́ pé àwọn ọmọ kéwu yín ká má bú àfa wa mọ́, kó sì má bú bàbá wa mọ́, kó wá ló ní bàbá rẹ̀. Àsì rẹ̀ nìkan tó lè fi bàbá rẹ̀ ṣe fàárí, tó lè gbé bàbá tiẹ̀ síta. Bàbá tèmi ní ìsìn mo lè gbé ta táyé ó rí tó ráyé mọ́. Ṣùkọ́lọ́n kó ṣàlékún dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́. Náà mo mọ̀ pé ọ̀rọ̀ yìí yóò dùn ẹlòmíì, mo sì fẹ́ kó dùn àwọn èèyàn náà ni, kẹ́yìn náà lè má bí ti máa rí lára. Wọ́n wá ní Mudirul Markaz hadamallahu ayatahu wa hafadhahu wa ra'ah, wọ́n ní wọ́n sọ lárúbáwá, wọn sọ dáadáa. Èyí tí wọ́n ń pè ní Mudathir, bóyá Mudathiru rẹ̀ bóyá ó ti wá di Mughaffal la nadri, òun náà wá bọ́ta bí qillata ilmi, pẹ̀lú ìmọ̀ tí ò tó nǹkan kan, ó tún wá lọ gbé pátákó. Ó ní ọ̀rọ̀ tí mùdírù sọ ní pé ana la astati', wọ́n ó ní wọ́n ń sọ̀rọ̀ kan bọ̀ pé aṣíyá, pé àwọn nǹkan oríṣiríṣi ń bẹ o, la astati' an asifahu. Ó ní tó yẹ kó jẹ́ náà ní wípé la asifaha, ìmọ̀ àwọn tí wọ́n kọ́ yín ò tó nǹkan. Bẹ́ẹ̀ náà ló já sí pé ìntẹ́ ń kọ́ ẹ̀rí kéwú kékẹ́ tó kú. Èyí tó wá yà mí lẹ́nu fún Nakibul Ashkiya tó wọ́n máa gbé kò sójú tẹ́ máa fi mọ̀ kọ́ dára ní níwọ̀ tí wọ́n já sí pé nìkan bú ọ ńgbà kan, ó mọ̀ múwèé lẹ́tà wá fún kó fẹ́ pè lẹ́jọ́, ó mọ̀ padà bẹ́ ọ́ nì. Ẹ gbé bàbá yín jáde tẹ́ ẹ bá ní bàbá rẹ̀. Èyí tó dá mi lójú lónìí ní pé gbogbo yín ti ń sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá gbé àwọn tí wọ́n bí yín bọ́ta, kán wá gbé Mudirul Markaz sẹ́gbẹ̀ẹ́ wọn, kán wá ní kó lóríire mẹ́nìkan kó fi ṣe bàbá, ó dá mi lójú pé wọn ò ní mú bàbá, wọn ò ní mú bàbá oníyàwó mẹ́ta. Tọ́lá àwọn bàbá yín tí wọ́n jọ́ mùtí, tí ìyà ń jẹ wọ́n, tí wọ́n ṣe júwe láwùjọ.
Ìyíwọ̀n lọ bẹ́ẹ̀. Mo ṣe ń bọ̀ wá yalu bàbá wa tí wọ́n ń jẹ́ Mudiru Nimad, wọ́n sì ní bínú nítorí wípé àwọn náà rí tó ṣẹlẹ̀, àmọ́ nítorí pé ó tẹ́ wọn lọ́rùn, wọ́n dákẹ́ bí ìgbà tí wọ́n gbọ́, wọ́n sì ń gbọ́. Ní tí máa ṣe yálù nínú èyí tó wá ṣẹlẹ̀ ní wípé Lárúbáwá tí wọ́n wá ní bàbá ò gbọ́ tí wọ́n fi ń sọ̀rọ̀ nì, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ ọ̀dọ̀ oníyàwó mẹ́ta kó mọ̀ pé kéwú tó ké lọ́dọ̀ àwọn àfáà rẹ̀, kéwú ní ṣòfò. Àwọn àfáà tí wọ́n kọ náà wọ́n ṣòfò pẹ̀lú kéwú yẹn, torí pé tí wọ́n bá ń bẹ láyé, tí kéwú bá yé wọn, ó máa kábàámà pé wọ́n jọ ọmọ kéwú wa. Tí wọ́n bá sì sí láyé mọ́, yóò máa jẹ́ orí ibú fún wọn nù sàárè àwọn ibi tí wọ́n wà mẹ́. Alákọ̀ọ́kọ́ kákọ́ lọ ṣe wọ́n pé èyí tí wèrè tọ̀hún mú dání, ìyẹn ni wípé jiddan jiddan ana mudhijun jiddan jiddan. Ewu báyìí mọ̀ kan ti tó, ewu kútúbí náà ti ń bọ́ ta bí ìgbà tó já sí pé ọ̀rọ̀ mímọ̀ yẹn ó yanjú lọ́dọ̀ yín lóòótọ́. Wallahi, àyìmọ̀kẹ́yìn ayé ò dáàmà mọ̀ bí kò ní tẹ́ kó wá lọ́rùn. Tó bá fẹ́ búmi búmi, wọ́n tí wọ́n ń ṣe fún Mudirul Markaz, tí Mudirul Mahdi ń bẹ́ńbẹ́ bí ẹni tí ò sí láyé, bí ẹni tó ti kú. Tí wọ́n bá ń bú Sheikh Adam, tí wọ́n bá ní wọ́n fẹ́ dá sẹ̀rí àfáwọn tí wọ́n bú níbẹ̀ lẹ́ra àwọn aláṣọ fún tí wọ́n bọ́ ta pé ẹjẹ́ àforíjì wọn. Àmọ́ ń jọ́ tí wọ́n kàn sọ̀rọ̀ bàbá wọn, wọ́n bú bàbá wọn o, ẹ wo bí wọ́n ti ya wèrè tèmi ń datọ́ lẹ́nu báyìí bí ibẹ̀. Ẹ wo jọ́ bí wọ́n ti bú Sheikh Adam tó, èyí tó jẹ́ pòfẹ́sọ̀ nínú wọn mọ̀ ké, wọ́n wá bú Sheikh Dahoud tó jẹ́ ọmọ bàbá Lágége, wọ́n wá ń ké, orí yín ti burú. Ẹ wá rò pé Sheikh Dáúdù ò mọ̀ tí wọ́n ń ṣe ni bàbá àlùbáríkà, ọ̀rọ̀ wọn ò sì ní dàrú láéláé. Wọ́n dẹ̀ ṣọ́ọ̀kì yín pé ẹ má dalẹ̀ bàbá mi rú, torí ẹ̀yin náà ò dá ti bàbá yín rú. Ẹni bí ní gbogbo wọn, ẹ wá ń ṣàbúrú lórúkọ súnà ní súnà tẹ́ ẹ̀ jọ recognize ara yín yàtọ̀ sọ́tẹ̀. Now, àṣìṣe tí Mudirul Markaz ṣe níbi èdè Lárúbáwá, òun náà kọjá wípé at-tadhkiru wa at-ta'nithu fi lughati al-arab, níbo là ń gbé nǹkan akọ sí, níbo là ń gbé nǹkan abo sí nínú èdè Lárúbáwá? Ṣé Mudiru ṣàṣìṣe lóòótọ́ àbí wọ́n ṣe? Àbáwọn ọmọ òfò yìí kàn rí wípé àwọn sáà kan gbọ́dọ̀ mọ́ lẹ Mudiru lóko ni, ẹ̀ sì mọ́ lẹ àwọn ẹ̀yà yín lóko ni, torí bẹ́ẹ̀ tí ń lẹ̀ làlàáfíà ń dé sí, bẹ́ẹ̀ tí ń lẹ̀ nìdùnnú ń dé sí, bẹ́ẹ̀ tí ń lè láyé bàbá ń dá sí. Bó tiẹ̀ já sí pé àwọn olórí ibú kan náà ń bẹ lára yín tí wọ́n ń kún yín lọ́wọ́ lábẹ́lé, táwọn náà jẹ́ mọ̀rkẹ́sí, òfò làwọn náà ó sì ṣe, torí ẹ̀yin náà ó padà mọ́fò, torí ẹ̀ tí mọ́fò ayé ó sì ráṣìírí yín. Wọ́n ní tí lóòótọ́ ni Mudirul Markaz ṣe àṣìṣe ń bẹ lóòótọ́, ẹ jẹ́ àkọ́kọ́ lọ bí tó níyàwó mẹ́ta, torí òun ò mọ̀ pé oríire ti jábọ́ nínú ayé òun. Ìwọ tó já sí pé o há Kùránì sórí, ó ní tó mọ̀ kọ́ àwọn èèyàn, ó padà wá tara bẹ̀, ó di blọ́gà látara àti jẹ, látara àti mu, ó ti wá kọ́lé, ó ti nílé kéwú, ó ti wá lówó, ìwọ náà ti yọ ẹ̀kẹ́, ó mọ bó ti rí social media ni, ó dàbí ìgò magi lọ́rùn ni tó mọ ṣẹ́jú lẹ́ẹ̀mẹ́sàn-án mẹ́wàá tó gbádùn. Ìwọ náà ti wá ń gẹ fìlà lẹ́gbẹ̀ẹ́ kan, fìlà tẹ́ ẹ̀ pè ní fìlà súnnà lánàá, ó ti wá di fìlà súnnà lónìí, ìwọ náà ń gẹ fìlà, ìwọ náà ti wá ń ṣe báyìí, Ọlọ́run ti kẹ́wọ́ náà. Ó ti wá rò pé ń gbọ́ Ọlọ́run ti wá kẹ́ ọ nì, ayé ti tán, ọba tó ní ò lè gbá kú mọ́, ò wá rẹ́kọ̀ọ́ Ìsìláàmù kọ́ àwọn èèyàn nú ayé mọ́ kọjá kó mọ blog, gbé fọ́tò àwọn èèyàn, ẹ̀dẹ̀ mọ sọ́nù súnà pé nǹkan yìí ò da, nǹkan yìí ò da, ọwọ́ yín ló sì wà. Ẹ wo bẹ́ẹ̀ ti kó bá wa lórí social media. Bí èèyàn bá mọ Ọlọ́run, wáàsí ó ní lára láti ṣe lórí social media lónìí, torí àwọn èèyàn ò fẹ́ gbọ́ wáàsí mọ́, àwàdà ni wọ́n fẹ́ gbọ́. Àwọn ẹlẹ́yà wá dàdàkudà.
Àwọn èèyàn dẹ̀dàkudà látara bí tẹ́ ẹ bá wọn dé. Nígbà tẹ́yìn ọkọ ń ṣòfò, kí lẹ retí káwọn ìyàwó máa ṣe nígbà tẹ́ ẹ lo ìmọ̀ tó wúlò fáwọn èèyàn mọ́? Ṣé lóòótọ́ ni Mudirul Markaz ṣàṣìṣe báwọn wèrè yìí ti bọ́ta tí wọ́n ń sọ yìí? In tí wọ́n ń pè láṣìṣe náà ni atanif. In tí wọ́n ń pè ní tanif, kó lè yáwó olóyìnbó náà ní tó bá jẹ́ feminine. Ṣe pé lọ́dọ̀ àwọn alárúbáwá, wọ́n láwọn nǹkan kan tó já sí pé a ní masculine, a ní feminine, a sì ní tí wọ́n ń pè ní domir. Domir yẹn ni wọ́n ń pè ní pronoun lọ́dọ̀ àwọn olóyìnbó. Wọ́n wá ní pronoun tí mùdírù lò, ó yẹ kó lo pronoun tí ó máa jẹ́ feminine, bí bàbá wa lo pronoun masculine. Lóòótọ́, lọ́dọ̀ àwọn tí kéwú wọn ò tó nǹkan, wọ́n mọ̀ lérò wípé ah, feminine ló yẹ kó wà mẹ́. Àṣìyá la astati' an àṣìfà ha. Àmọ́ ṣé tí bàbá wá wípé an àṣìfà wú, ṣé kò rí bẹ́ẹ̀? Kẹ́ ẹ lè mọ̀ pé kéwú wọn mọ níwọ̀n. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Àtànífù fi lisan al-arab ala naw'ayn. Ṣe rí tànífù tí wọ́n ń pè ní feminine ni lọ́dọ̀ àwọn alárúbáwá, ọ̀nà méjì lóní, ojú méjì lóní, ìran méjì ni. Ìkan bẹ wọ́n ń pè ní àkíkíyùn, ojúlówó. Tànífù yẹn èyí tó jójúlówó, wà ghayru ghayru yẹn lè dẹ́ pé màjásù ni wọ́n kàn yá lọ ni. Èyí tó jójúlówó pé eléyìí o tànífù ni, àti pé ní wọ́n yá lọ ni. Lẹ́ẹ̀fì wá rí pé kalimatu àṣìyá, Ọlọ́run ló ní al-Qur'an pé yá ayyuhal ladhina amanu la tas'alu an ashiya'a. Àṣìyá òní ni mo kàn fẹ́ mú jáde nínú èdè Lárúbáwá, torí gbogbo ìpìnlẹ̀ rẹ̀ ó rí pé àṣẹ ìhá òní, àṣìyáwù tó ń sọ yìí, àṣẹ ìhá òní, àṣìyáwù yẹn ìpìnlẹ̀ rẹ̀ àṣẹ ìhá. So ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ. Ẹ wá jẹ́ á lọ sínú Al-Qur'an. Báwo ni wọ́n ti máa lò? Wọ́n ní àtànífù mẹjásí, wọ́n ní àtànífù hel àkíkì tí ò yí àwọn afọ́fúngbému, torí àwọn tí wọ́n kọ́ wọn gbádùn yìí, torí pé òfò wà lára wọn, kò jẹ́ kọ́rọ̀ yé wọn mọ́, kéwù ò yé wọn mọ́, ọ̀tẹ̀ yẹn ti bà yé wọn jẹ́. Ẹ jẹ́ kí n má pèjúwe kan wá rú ẹnu Al-Qur'an, káwa náà kájọ gbé Al-Qur'an wa. Èmi mọ̀ pé wọ́n máa wò mí, wọ́n sì máa làágùn. Tá a bá lọ sínú Al-Qur'an, Suratul Baqara, aya 275, wá gbọ́bọ́ lọ́wọ́n bá mi ti sọ̀rọ̀ mbẹ́. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, àbí rárá, ó ní ibi tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé faman ja'ahu maw'izatun min rabbih, faman ja'ahu maw'izatun min rabbih. Ó rí pé maw'izatun tànífù ni, fíìlì tó yẹ kó wà ń bẹ̀, ó yẹ kó jẹ́ faman ja'atihu, Ọlọ́run sì lo faman ja'ahu. Bí irú tó ṣẹlẹ̀ sí Mudirul Markaz tí wọ́n ló tó níyàwó mẹ́ta ló yẹ kí bàbá sọ pé ẹni àṣìfà ha kìí ṣe àṣìfà hu. Ọ̀rọ̀ débẹ̀ máa mú àyà 13 wá ní Al-Qur'an. Faman ja'ahu maw'izatun min rabbih, ẹni ìkìlọ̀ bá wá dé bá látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀, ja'ahu lọ́ba mi lò níyìí tó sì yẹ kó já sí pé ẹni tó bá lọ kéwú níwọ̀n bá tó mọ náà yóò mọ lérò yìí pé ó yẹ kó jẹ́ faman ja'atuhu maw'izatun, torí maw'izatun ti ń bẹ́ ń bẹ̀ ní fáìlì ma'annasu sí ni, ó sì yẹ kí fíìlì yẹn náà jẹ́ fíìlì mu'annathun. Ọlọ́run wá ní faman ja'ahu maw'izatun min rabbih. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀?
Òun náà ni pé inna lafzatal maw'idha, gbólóhùn maw'izah ń bẹ̀ ni tànísù mẹjásí ni, tànísù yẹn mẹjásí ni, kìí ṣe àkíkí. Wà tànísù mẹjásí, tànísù tó bá sì jẹ́ ti mẹjásí, yajusu fi fi'lihi at-tadhkiru wat-ta'nith, èèyàn lè lo tẹ̀dìkìrù fún, kí èèyàn lo tànísù fún, èèyàn lè lo fún méjèèjì. Ló fi já sí pé ó wà ní pé tí wọ́n á já sí pé nínú ìtumọ̀, yóò wá já sí pé ìtumọ̀ tá a fún níbẹ̀ yẹn, maw'izah tún yẹn yóò wá jẹ́ bí ma'ana al-wa'zu, bí ma'ana al-wa'zu. Maw'izah tún yẹn wà máa túmọ̀ sí pé al-wa'zu yẹn ni pé fayakunu tadhkiru ma'ana bi'tibar lil ma'na la lafz. Ìtumọ̀ ni ó wà fi lò ó tí ó fi fún ní tẹ̀zíkìrù tó fún, kìí ṣe gbólóhùn yẹn ló lò wọ́n. Tọ́lọ̀mbá ní faman ja'atuhu, kò wá sọ bẹ́ẹ̀, ó ní faman ja'ahu maw'izatun min rabbihi, ó sì yẹ kó sọ pé faman ja'atuhu maw'izatun min rabbihi, torí pé tàníìsù yẹn tàníìsù mẹjásí ni. Tàníìsù tó bá ti wá jẹ́ mẹjásí, wọ́n lè lo àtẹ̀zíkìrù, wọ́n lè lo masculine fún, wọ́n lè lo feminine fún òun náà. Ìyíhun jẹ́ kan bẹ́ẹ̀. Ṣàn pé tó bá lè lọ sínú Al-Qur'ani níbòmí, ó rí pé Ọlọ́run padà tún lò ó níbòmí náà. So sórí pé ìkànnì yẹn ja'ahu maw'izatun min rabbihi, ó sì yẹ kó jẹ́ faman ja'atuhu maw'izatun min rabbihi, àmọ́ nítorí pé tàníìsù yẹn tàníìsù majazi ni, ó lè wá ní muzakkar, ó sì lè wá ní muhannath, lọ́lọ́run fi sọ pé faman ja'ahu maw'izatun min rabbihi, léyìí tó yẹ kó já sí pé faman ja'atuhu maw'izatun min rabbihi. Kéwú tẹ́ ẹ̀ dúró kí lọ́dọ̀ àwọn àfáà yẹn, ẹ̀ kì níta ṣe ẹlẹ́ẹ̀fẹ́ wá mọ́ríkàsì ni, ẹ̀fẹ́ gba fọ́ọ̀mù ni, ẹ̀ máa kéwú yẹn lẹ́yìn agbo. Ìkànnì yẹn kẹ́ ẹ bá mú un dání, ẹ rí i pé al-maw'izah ń bẹ̀ yẹn, ìtumọ̀ ni ó wàá fi fún ní fìlí yẹn pé faman ja'ahu maw'izatun. Gbogbo oníkéwú ló mọ ń tà ń sọ yìí pé kò lè jẹ́ faman ja'ahu, ó yẹ kó jẹ́ faman ja'atuhu maw'izatun min rabbihi fanta falahu ma salaf. Ó wá ní faman ja'ahu maw'izatun min rabbi. Ìkànnì yẹn tí ò bá yé yín. Ṣùgbọ́n lẹ́ẹ̀kejì, áyà kan nìyẹn ò nínú Al-Qur'ani o, níbi ó yẹ kọ́lọ́wọ́n ọba tọ́lọ́hun ti lo àtẹ̀ríkìrò níbi tó yẹ kó ti lo tàníìsù, àmọ́ nítorí pé tàníìsù èyí ṣe tàníìsù lè àkéèkí, kìí ṣe jùlọ màjásí àyálò ni. Ìkànnù ẹjẹ́ tó lọ sínú àyà mi nínú Al-Qur'an. Ṣàpínlẹ̀ yìí nísìn ó kílẹ̀ pẹ̀yẹ̀pẹ̀yẹ̀, èyí náà lọ wọnú Al-Qur'an, faman ja'ahu maw'izatun lọ lọ́wọ́ bá lò, ó sì yẹ kó jẹ́ faman ja'atuhu maw'izatun min rabbih. Àmọ́ nítorí pé tàníìsù yẹn èyí ṣe àtàníìsù àkéèkì, kìí ṣe jùlówó tàníìsù, tàníìsù lè màjásí ni. Ibi àti wá rí tàníìsù lè màjásí yẹn, èèyàn lè lo masculine, ó sì lè lo feminine, kò sí ìtó lò ń bẹ̀ tí ò lọ tí kéwu yín ò bá débẹ̀, àtàwọn àfáà wèrè tẹ́ni tó kọ yín kéwu. Ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ a jọ lọ sínú Al-Qur'anu bákan náà lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi lọ sínú Suratul Furqan aya 45. Mo mọ̀ pé gbogbo wọn ni ó wo, kódà àtàwọn àfáà wọn tẹ́ sì ní lálàáfíà. Gbogbo yín tẹ́ ẹ̀ jẹ́ kí mùdírù rí mú mi, tẹ́ ń da mùdírù láàmú, yín tó yẹ kẹ́ ẹ mọ̀ yí pé mùdírù yìí ṣẹgbẹ́ àwọn àfáà yín. Yín tẹ́ fi mọ̀ rí, ẹ kọ́kọ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́run irú àárẹ̀ tó ṣe mùdírù yẹn kó ṣe àwọn àfáà yín tí wọ́n bá rí kéwúké mọ́. Káàárẹ̀ yẹn bá gbogbo yín láàárẹ̀ yẹn ó ṣe padà ṣe, torí ẹ̀ ń fi bàbá yẹn ṣe yẹ̀yẹ́. Àyàfi tí ẹ bá ṣe pàǹnẹ́bì sọ̀sálàmà ló sọ wípé lẹ́tùdí ìrì ṣàmẹ́tẹ̀tà bí àdáìk fayu'afiya Allah wa yabtaliyak. Ẹ má máa fi ẹ̀rín ọ̀tá ọ̀síyàn torí pé ẹ fẹ́ bá jà.
Kẹ wá torí ntọ́lọ́run fi ṣàdánwò fún, kẹ máa fi bú níbi pẹ́ lómi ó tún láàárọ̀ gbé bàbá rẹ̀ jáde. Ọlọ́run ní Ọlọ́run lè wo ẹni tí ẹ̀ ń fi ń ṣe yẹ̀yẹ́ ni yóò wò sàn tán yányán, yóò wá dé ẹ̀yin náà wò tí ò ní wò yín sàn mọ́. Àwọn àfáà yìí ò ní làákàyè, ẹ̀yin náà ò ní làákàyè, ẹ̀ ń ṣòṣì, òṣì ní tẹ́ ń ṣe o, ẹ̀ wá ń pè nǹkan yẹn ní súnà ní tí òjò súnà ní Muhammad sallallahu alayhi wa sallam. Ìkànnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ dákun, ẹ jẹ́ àtúnjọ lọ sínú Al-Qur'an nínú Suratul Furqan aya 45. Gbogbo kéwú tẹ̀ ń ṣe fílẹ́ńgé fílẹ́ńgé àti kútúbí tóun tún jẹ́ ọmọ ọmọ sí Markaz, ìwọ́dẹ̀ ó sì rò pé ó lábọ̀ pẹ̀lú tó ń ṣe lọ́wọ́ yìí. Ẹnìkan fọmọ sọ́dọ̀ rẹ, ẹni yóò sì jèrè ọmọ pẹ̀lú wà tó ń wù yìí. Báwo ni wọ́n ti lọ wùwá ń lé bàbá wọn àti ìyá wọn? Àwọn tí wọ́n fọmọ sọ́dọ̀ rẹ, wọ́n ti pàdánù ọmọ. Ìwà tẹ́ ń wù yìí náà ló jọ. Ẹ wo ẹ̀yin, ẹ wo ta ló lọ. Ẹ dákun, ẹ má bínú, ẹnìkan ti lọ pé láyé tí mo fi ń ṣe nǹkan. Naam, ẹ rí wípé ẹ já lọ sínú àyà mi náà Al-Qur'an, Suratul Furqan àyà 45. Ẹnìkan ló ń pè sórí kinní yẹn. Ọlọ́run kó túbọ̀ kẹwàá dáadáa ju báyìí lọ tí òfin ní máa ń sì diwọ́ mọ́. Torí WhatsApp ní ń pè sí. Ọlọ́run ó ṣàánú fún wa, torí pé àlàǹfààní stúdíò mọ́ bíi tijọ́ sí, torí bí gbogbo nǹkan ti rí. Nínú ẹ̀ náà lọ̀rọ̀ Ọlọ́run tá a bá lọ Suratul Furqan. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala rasulina Muhammad al-Mustafa المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين وبعد. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tọrọ kẹ́gẹ́ fana Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bá a ti ṣe ní maqtaw àkọ́kọ́ tí ó break down, tí a lè sọ pé bóyá nǹkan báyìí ni ó break ẹ̀, bóyá kọ́ọ̀lù tó sì wọlé yẹn náà ni. Mo ṣáà mọ̀ wípé mo padà notice wípé mo rí pé mi ò communicate pẹ̀lú àwọn èèyàn mọ́. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tó já sí pé Ọlọ́run tó kádàrá ẹ tún padà wá. Ẹ dákun, ẹ bá wa share program yìí dáadáa, kí ẹ sì bá wa jẹ́ kí love and like ẹ bá wa jó pọ̀, torí pé àwọn kan náà wà tó já pé wọ́n èyí fẹ́rù program báyìí. Gbogbo nǹkan tí wọ́n bá mọ̀ ni wọ́n lè ṣe lórí wípé kó má lè ṣeé ṣe. Àmọ́ Ọlọ́run ọba mi, ọba alágbára ni, òun ló sì mọ gbogbo nǹkan ṣe tán yányán. Naam, ẹ rí i pé tọ́pìkì tá à ń bá lọ tẹ́lẹ̀ yóò máa jẹ́ apá kejì náà ni wípé àṣìṣe Mudirul Markaz níbi èdè Lárúbáwá. A rí i pé nígbà tá a kọ́kọ́ ń sọ̀rọ̀ lọ, a pín sí méjì. A ní tí wọ́n ń pè ní àtàníṣù náà méjì lónìí. Ìkan ń bẹ àtàníṣù al-haqiqi, ìkan sì ń bẹ àtàníṣù al-majasi. Ṣẹwárí yìí tó bá já sí pé àtàníṣù al-haqiqi tó bá pé ojúlówó tàníṣù ni, òun ò ní lo muzakar láyé kó lọ. Àmọ́ tó bá pé majazi ni, wọ́n máa lo muzakar fún méjèèjì. Wọ́n á máa lo muzakar fún, wọ́n lè lo fún ní tẹ̀síkíwò àti tàníṣ, torí pé ó jẹ́ majaz. Náà ibi tí mo wá dé, mo ti mú àpèjúwe kan wá nínú Alukur'an tí mo sì mú àyà rẹ̀ wá níbi Ọlọ́run ti ní faman ja'ahu maw'izatun min rabbihi nínú Suratul Baqara, tó sì yẹ kó jẹ́ faman ja'athu maw'izatun min rabbihi. Àmọ́ ń gbò já sí pé máàna lọ́lọ́run fẹ́ lò ń bẹ̀, kìí ṣe láwùjù. In tó fẹ́ lò ń bẹ̀ ní al-wa'zu. Ó wá lo ja'ahu, èyí tó yẹ kó lo ja'athu maw'izatun, torí pé ó ti lò máàna ló lò fún, kìí kò ló fún láwùjù mbẹ, ló fi ń já sí pé tàníìsù tí ń bẹ́ẹ̀ ní màjásí ni, kìí ṣe kíní o, kìí ṣe àkíkí. Mo mú yẹn wá. Mo tún wá mú mi wá nínú Suratul Furqan àyà 45, tọ́lọ́wọ́n bá sọ fún wa pé linuhyi bihi baldatan maytan. Wọ́n nínú èdè Lárúbáwá lọ́dọ̀ àwọn ó yẹ kó jẹ́ baldatan maytatan, àmọ́ nítorí pé màánùsù yẹn, màánùsù ní màjásí ni, kìí ṣe àkíkí, yóò máa túmọ̀ sí pé ìtumọ̀ bálídà yẹn lọ́lọ́run lò ló fi lo mẹ́ta fún tí ò lo mẹ́tàtà, torí pé kìí ṣe bálídàtà ló gbà lérò mẹ́ ni ó máa túmọ̀ sí pé ìtumọ̀ tí ń bẹ́ńbẹ́ yẹn bí ma'ana al-makan, Makan maitan lọ́lọ́wọ́n bá gbà lérò mbẹ́. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Orí ẹlẹ́ẹ̀kẹta tí mo wá fẹ́ bọ́ sí náà ni pé tá a bá lọ sínú Suratul An'am àyà 152, ọlọ́wọ́n bá sọ bẹ́ẹ̀: a'udhu billahi minash shaitani rajim. Ó ní faman faqad ja'akum bayyinatun min rabbikum. Ja'akum tó yẹ kó jẹ́ qad ja'atkum bayyinatun min rabbikum. Inú mi dùn pé Ọlọ́run kádàrá àwọn àfọwọ́ máa pọ̀ lórí láìfù yìí, wọ́n lè máa bá wa wò ṣé qad ja'akum bayyinatun min rabbikum. Àmọ́ tó yẹ kó wà ń bẹ̀ ni pé faqad ja'atkum bayyinatun min rabbikum. Àmọ́ ń gbọ́ Ọlọ́run fẹ́ lówó ní faqad ja'akum bayyinatun min rabbikum, nítorí wípé màánásù yẹn èyí ṣe màánásù làkíkí, màjásí ni. Wọ́n á máa lórú, wọ́n máa ṣe tẹ̀síkìrù rẹ̀ tó yẹ kó jẹ́ tàníf. Ìwọ náà wọ́ wá lọ́wọ́ bòmí ń gbọ́ Ọlọ́run fẹ́ lò fún bayyinatun lè ó lò tànífẹ́ ń wọ́tà zikira. Tó bá lọ sínú Suratul A'raf àyà 73, ó ní faqad ja'atkum, máa wọ Ọlọ́run, faqad ja'atkum bayyinatun min rabbikum. Ìyẹn túmọ̀ sí pé tànífù tó bá jẹ́ tànífù mẹ̀jásí, wọ́n lè ṣe àtẹ̀ríkìrù ẹ̀, wọ́n lè ṣe àtànífù ẹ̀, wọ́n lè lo nǹkan masculine fún, wọ́n sì lè lo nǹkan feminine fún. Irú ẹ̀ lélẹ́yìí nínú Suratul An'am yìí 152, Ọlọ́run ní faqad ja'akum bayyinatun min rabbikum. Nígbò wá fẹ́ lónú Al-A'raf 73, ó ní qad ja'atkum bayyinatun min rabbikum. Wá já bíra wa léèrè, ṣe ẹ wàá sọ fún wa yìí pé ja'akum tàkọ́kọ́ yẹn o, Ọlọ́run ṣe mistake ni àbí kí ni dẹ́wì? Ẹ wà ní ja'atikum tẹ̀kejì, ẹ ní yẹn ló correct. Ẹ wà ní ja'akum ṣe rárá, kò ṣe mistake mbẹ́. In tí Ọlọ́run fẹ́ ká mọ̀ ní wípé àwọn almahannasu tí ẹ bá ṣe mahannasu àpékí, wọ́n á máa ṣe àtẹ̀zìkírù, wọ́n á sì máa lo tẹ̀ nífẹ̀ẹ́ fún méjì ni wọ́n máa lò fún ìwọ náà fúnra ẹ̀ o. Faqad ja'akum bayyinatun min rabbikum, faqad ja'atkum bayyinatun min rabbikum. Irú nọ́sù kan náà látọ̀dọ̀ Ọlọ́run nínú Al-Qur'an, qad ja'akum bayyinatun min rabbikum. Ó ṣẹ̀ṣẹ̀ wá ló gbogbo qad ja'atkum bayyinatun min rabbikum, ja'akum bayyinatun, ja'atkum bayyinatun. Nítorí pé tàníìsù tí ń bẹ́ẹ̀ yẹn mẹ̀jásí ni, kìí ṣàkíkí. Wọ́n lè ṣe tẹ̀síkìrù ẹ̀, wọ́n lè ṣe tàníìsù ẹ̀. In tí ò yé yín nù ni ló fi jásí pé min qawaidil Arab, nínú èdè Lárúbáwá, nínú àwọn kọ́ ìdá wọn, wọ́n gbà pé annal masadira, àwọn masọ́dírù tí wọ́n ń sọ tó ń jẹ́ àwọn masọ́dírù nì, ó rí wípé tàníṣù lázìmí kọ́ ni wọ́n. Àwọn almasọ́dírù sẹ́, almasọ́dírù tàníṣù ha laysa bi tàníṣì allazim. Gbogbo tí wọ́n ń pè ní àwọn mọ́sídàrí tó ń pè ní masọ́dírù yẹn, tàníṣù wọn kìí ṣe bí irú tàníṣù allazim. Ló fi já sí pé ní tẹ̀síkìrù ma kharaja minha ala al-lafzi al-mu'annath, wọ́n lè ṣe tẹ̀síkìrù tó bá wá ń bẹ̀, ó lè wá ní mu'annath, wọ́n lè ṣe ní tẹ̀níṣù ẹ̀, ó lè wá ní muzakkar, ó lè wá ní mu'annath, níbi tó bá yẹ pé ala lafzi, lórí gbólóhùn yẹn, ma kharaja minha ala al-lafzi al-mu'annath wa ta'nithu, wọ́n ṣe tẹ̀síkìrù ẹ̀, wọ́n ṣe tàníṣù ẹ̀. Bọ́ọ̀lù tí ó pé qad ja'atkum min rabbikum, qad ja'akum bayyinatun min rabbikum, qad ja'atkum bayyinatun min rabbikum. Ó di mélòó? Ó di mẹ́ta. Játúrọ̀ mí nínú Al-Qur'an. Nínú Al-Qur'an ó torí pé Ọlọ́run ọba tó sọ ń bẹ̀. Ó rí pé ká tó lọ bẹ̀ mí, ó rí pé nígbà Ọlọ́run tó fẹ́ lò mí, ó rí pé ẹlẹ́ẹ̀kẹrin ni mo fẹ́ mú wáyìí. Nígbà Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ ń bẹ̀, ó ní falamma ra'a ash-shamsa basigatan qala hadha rabbi. Áàrì yìí ló sì yẹ kó wà ń bẹ̀. Ó gbọ́, ash-shamsu muhannathun, bazigatun muhannathun. Ọlọ́ni nínú Suratul An'am àyà 78, ó ní falamma ra'a ash-shamsa, nígbà tí Ànábì Ibrahim rí òrùn, bazighatan, tó yọ, qala hadha rabbi.
Hadha ló lò fún ṣámsù, kò ló hadhihi, tó yẹ pé nínú èdè Lárúbáwá yẹ kó jẹ́ hadhihi. Kí ló yẹ tọ́lọ́wọ́n ọba ò lo hadhihi tó lo hadha rabbi? Nítorí wípé nǹkan fẹ́ sọ ń bẹ̀ yẹn ní pé àṣàmsù láwùzù mu'annathun, ṣàmsù yẹn ó rí pé orúkọ abo ni. Wàjá al-ishara hadha, ó wá mú ìṣára hadha wá tó ń jẹ́ mudhakkar tó sì yẹ kó jẹ́ mu'annath. Nígbà táwọn àfáàfẹ́ túbẹ̀, fadhabu ila ta'wilihi dhalika ala ma'na ash-shakhis, torí pé Ọlọ́run lòun gbà lérò tí wọ́n èé sì lo mu'annath, tí wọ́n kì í lo mu'annath fóbìnrin, tí wọ́n èé lo mu'annath fóbìnrin. Ìyẹn ní pé bí ma'na ash-shakhisu àwìtọ́ọ̀lẹ̀, torí pé ìtumọ̀ tó fẹ́ lò ń bẹ̀ ní ìtumọ̀ ẹni tó ń lérò pé kó yọ sóhun ní Ọlọ́run lòun gbà lérò ló fi hadha ash-shakhis, ẹni tó yọ sóhun rí. Ó wá ní falamma ra'a ash-shamsa bazigha, nígbà tó rí oòrùn tó lé téńté, qala hadha rabbi, kò jẹ́ lo hadhihi, torí pé ní tó fẹ́ lò ń bẹ̀ yẹn ash-shakhisu ní tó ń gbà lérò, in tó gbà lérò yẹn lòun fi gbé hadha wá, torí pé tàníìzù ìyẹn ò ní jẹ́ àkíkí mọ́, màjásí ni. Ẹlẹ́ẹ̀karùn, tá a bá lọ sínú Al-Qur'an bákan náà, ká tún jọ lọ sínú Al-Qur'an ní Súrátù Abasa, àyà mẹ́kan ẹlẹ́ẹ̀kẹkànlá dáyẹ ẹlẹ́ẹ̀kejìlá, ó rí pé Ọlọ́run ní kalla innaha tadhkiratun faman sha'a dhakarahu lówí, kò jẹ́ sọ pé faman sha'a dhakaraha. Ìwọ́n náà gbé sílẹ̀ àkáyè, inna hadhihi tadhkiratun, tadhkira yẹn mu'annath ni, ó wá lo faman sha'a dhakaraha, ó wá lo dhakarahu tó yẹ kó lo dhakaraha. Kí ló fà? Torí pé àtẹ́díkíra tẹ́díkíra ń bẹ̀ ní mu'annath ni, àmọ́ àádà dọ̀míru alayhi mudhakara, pronoun masculine ló padà wá gbé wá fún feminine. Walam yakulu dhakaraha, Ọlọ́run ò sọ wípé dhakaraha. Kí ló fà? Li'anna ma'nahu, torí pé ìtumọ̀ tọ́lọ́run fẹ́ ló ń bẹ̀ ni pé faman sha'a dhakara hadha shay, ẹni bá fẹ́ kó rántí ń ta wí, ìtumọ̀ ló ń padà fi gbé dọ̀míìrù wá, kò fi lábùrù yẹn kò fi gbé wá. Ṣorí pé kan tún nìyẹn, ó di márùn. Jẹ́ kí n tún fún ẹ lẹ́lẹ́kẹfà. Tó o bá lọ sínú Súrátù Naml, lọ wò látorí àyà 35 dé 36, níbi Ọlọ́run sọ wípé ó ń sọ̀rọ̀ Balikis sí Suleiman wípé wa inni mursilatun ilayhim bi adiyatin fanadhiratun bima yarji'ul mursalun. Ó ní inni mursilatun ilayhim bí adiyatin, máa fi ẹ̀bùn ránṣẹ́ sí wọn. Gbogbo aláwọ̀ pé adiyatun tàníìfù ló wà mẹ́. Ó ní fanadhiratun bima yarji'ul mursalun, máa wá máa wó tí àwọn tá a bá rán lọ tí wọ́n bá bọ̀. Ọlọ́run wá ní falamma jaa Sulaimana, ó mọ̀ túmọ̀ jáà yẹn, àdíyàtún, Ọlọ́run wá lọ jáà, Ọlọ́run ò lo falamma jaa'ati àdíyàtún Suleiman. Ṣáwà lọ́lọ́run ṣe mistake pẹ̀lú táwọn wí? Ó ṣe mistake torí pé àwọn mahanasu yẹn màjásí ni wọ́n, ìtumọ̀ lọ́lọ́run bá fi ń sọ̀rọ̀ ńbẹ̀, kìí ṣe láfùsù tó ń lò yẹn mọ́. Fúnra ẹ̀ náà rí inni mursilatun ilayhim bí adiyatin, mo máa fi ẹ̀bùn kan ránṣẹ́ sí wọn, adiyatin fanadhiratun bima yarji'ul mursalun, ń wà máa retí ń táwọn tá a bá rán lọ tí wọ́n mọ̀ bọ̀. Ọlọ́run wá ní falamma jaa Suleiman, nígbà tẹ́gùn yẹn dọ́dọ̀ Suleiman, jáhá tí ló yẹ kó jẹ́, Ọlọ́run wá ló falamma jaa yẹn ní adiyatun Suleiman, nígbà tẹ́gùn dọ́dọ̀ Suleiman, walam yakulu jaati, Ọlọ́run ò jẹ́ sọ pé jaati, la'anna al-kalama a'id ala al-adiyya, torí jáhà yìí áìdù ni sí àdíyà, kí ló tọ́lọ́run ò ló bẹ́ẹ̀? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀keje, ká jẹ́ kẹ́ ẹ mọ̀ wọn ara yín. Tó o bá kúrò níbi ẹlẹ́ẹ̀keje tí mo fẹ́ mú wáyìí, já a jọ lọ sínú Al-Qur'an bákan náà nínú Súratu Nisa ayé ẹlẹ́ẹ̀kẹjọ, Ọlọ́ni wa idha hadara al-qismatu ulul qurba Wal yatama wal masakin farzuquhum minhu. Ó sì yẹ kó jẹ́ farzuquhum minha. Farzuquhum minhu, èyí tó yẹ kó jẹ́ farzuquhum minha, torí alikismatu ní dọ̀míìrù yẹn ń dúró fún bẹ́ẹ̀. Yẹn ni pé nígbà tá a bá kó ogún tá a bá fẹ́ pín kalẹ̀, olúlùkùrùbá tẹ́sí àwọn mọ̀lẹ́bí pé àwọn ọmọ òrukàn, àwọn aláìní, farzuquhum minha, ẹ fún wọn nínú rẹ̀. Ọlọ́run wá ní farzuquhum minhu. Ó rí pé alikismatu muhannath ni, wàhádà dọ̀míìrù minhu alayhi bisigati tadhkir. Ọlọ́run tẹ̀ ló dọ̀míìrù akọ fún. Ìyẹn ni pé qalu innal kismata bí ma'na al-maqsum, torí ìtumọ̀ tí wọ́n fẹ́ lò ń bẹ̀ yẹn ní tí wọ́n fẹ́ pín maqsumu nítumọ̀ tọ́lọ̀ fẹ́ lò ló kìí ṣe pé ó fẹ́ lo ma'annasul haqiqi, ma'annasul majasi ló lò mẹ́. Wá jẹ́ a lọ sórí mi kó máa tó bí ẹlẹ́ẹ̀kẹjọ àbẹ́lẹ̀kẹsàn. Tó bá lọ sínú ọ̀kan Suratu Nahl aya 66, ọlọ́ni wa inna lakum fil an'ami la ibra nusikikum mimma fi butunihi, tó yẹ kó jẹ́ mimma fi butuniha, torí al-an'amu muhannathun. Torí ẹlẹ́ẹ̀mọ kéwú ẹ̀ ń bú bàbá ń bàbá lórí pé ràkúnmí, màálùú àtàwọn ẹran àgbò. Ọlọ́run ní nǹkan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó yẹ káwòye sí pé báwo lọ́lọ́run ṣe ṣe nùsìkí kún tá ń fún yín ní wàrà mu, mímọ́ fi bùtú ní ha ló yẹ kó wà ń bẹ̀. Ọlọ́run wá ní mímọ́ fi bùtú nìyí. Ṣáwà lọ́lọ́run ṣe mistake ni? Torí pé màá nọ́ọ̀sù yẹn tó fẹ́ lò ń bẹ̀ pé kí ni ìtú dúró o, torí pé màá nọ́ọ̀sù tó fẹ́ lò ń bẹ̀ kì í ṣàkíkí, màjásí ni. Kí lọ́lọ́run fẹ́ lò ń bẹ̀? Ìtumọ̀ ló fẹ́ lò, kì í sọ̀rọ̀ yẹn. Torí pé àlàámù láwùzù mọ̀ànásù mọ̀ànásù ni. Wọ́n dẹ̀ lọ lo dọ̀míìrù bùtúnì yìí tó yẹ kó jẹ́ bùtúnì ha, ó ń lo tẹ̀skíìrù fún. Ìtumọ̀ ọbẹ̀ yẹn wá ni pé anil ànàámù bí máa ná àníàm ní àmù tó fẹ́ lò ń bẹ̀ yẹn, ìdẹ̀ra ló ń sọ, àwọn ìdẹ̀ra Ọlọ́run. Ó rí pé láwùzù muzakaru ni, fa'ada alayhi dọ̀míìrù muzakaran aw jumlatan ala ma'na aljamu. Èyí Ọlọ́run èyí tó yẹ kó sọ pé bùtúùnì ha, ó ní bùtúùnì yìí, gẹ́gẹ́ bó níyàwó mẹ́ta ti ń sọ pé ó yẹ kí mùdírù sọ pé a ní àṣífà ha, kìí ṣe àṣífà hú. Òun lọ́lọ́wọ́n bá ń lò yìí. Torí pé wal jam'u yastawi fihi at-tadhkiru wat-ta'nif, torí tó bá ti lè jẹ́mù jíjámù dọ́gbandọ́gba ní tẹ̀síkírù lára àti ta'nif. A lè lo tàskírù fún, a lè lo ta'nif fún, kama huwa muqarrar fi qawa'id hadha al-bab. Nírú ojú ọ̀nà yìí, tí nǹkan bá jẹ́ jámù, wọ́n lè lo tẹ̀síkírù fún, wọ́n lè lo ta'nif fún nírú ojú ọ̀nà tá à ń sọ̀rọ̀ yìí. Já tó lọ mú mi wá kí yẹn máa jẹ́ bí ẹlẹ́ẹ̀kẹwàá àbẹ́lẹ́ẹ̀kẹsàn. Wọ́n ní wa ma yudrika la'alla sa'ata qaribun, èyí tó yẹ kó jẹ́ qaribatun. Fama yudrika la'alla sa'ata qariba, Ọlọ́run ló qaribun tó sì yẹ kó jẹ́ qariba nínú súrátù Shura aya 17, pé ma yudrika la'alla sa'ata qaribatun ló yẹ. Asibu qawaidi àlúgọ̀ ni, ó yẹ kó jẹ́ qariba ni, kò yẹ kó jẹ́ qaribu. Al-Imam al-Baghawi ló wá jẹ́ kó yé wa nírú ọ̀rọ̀ ọbẹ̀ ni pé lam yakul qariba, Ọlọ́run ò jẹ́ lo qaribatun. Ó ní li'anna ta'nizaha ghayru haqiqi, torí pé ta'nizu tí ń bẹ́ńbẹ̀ yẹn kìí ṣàkíkí, majasu ni. Ó wá ní wa majasu wa alwaqtu, majasu ẹ̀ náà ni alwaqtu, àkókò. Al-Kisa'i náà sọ̀rọ̀ lórí ẹ̀. So ìtìyánu akọ̀rí irú ẹ̀ náà nínú Súrátù Maryam àyà 28 tó ní wà ma kanati ummuki baghiyan, tó sì yẹ kó jẹ́ baghiyatan.
Ó yẹ kó jẹ́ bàgìyàtàn, torí pé al-ummu mu'annath, bàgìyà yẹn tó jẹ́ sífà fún ummu yẹn mu'annath ló yẹ kó jẹ́. Ọlọ́run ló muzakkar tó wà má kanati ummuki bàgìyàtàn ló yẹ kó jẹ́. Ọlọ́run wá ní wà má kanati ummuki bàgìyàn, torí pé mu'annath yẹn èé ṣe àkíkí, màjásí ni. Èmi nìyẹn jẹ́ ń tún fún ẹni míì. Èmi iṣẹ́ wo ni yóò ti mú wa lọ bí 11 sí 12. Ọlọ́run ní nínú súrátù Yasin àyà 78, ó ní man yuhyil idhama wa hiya ramimun. Máa gbọ́ o, man yuhyil idhama wa hiya ramimun, ó sì yẹ kó jẹ́ wa hiya ramimatun. Ọlọ́run ló wa hiya ramimun, ma'annasu sí ní al-idham, kalimatu egungun, al-idham yẹn ma'annasu ni. Wàjá al-ikhbar anhu, nígbàtí wọ́n mú khábàrí ẹ̀wà bí sí gátìlì muzakkari ló fi wá. Rọ̀mímú ló pé, Ọlọ́run ò jẹ́ ló rọ̀mímẹ̀tún, torí pé kìí ṣe àpékì màjásí ni. Ni al-Imam al-Baghawi fi sọ fún wa pé li'annahu ma'dulun an fa'ila. Tún wọn lòmí nínú al-Qur'an, Suratul Mu'minuna ayẹlẹ́ 11, Ọlọ́run ní lilladhina yarithuna al-firdaus hum fiha khaliduna. Kalimatul firdaus hum fiha khaliduna, ṣe fiha ló yẹ kó jẹ́ dọ̀míru al-firdaus? Torí al-firdaus mudhakkaru ni, masculine ni, kìí ṣe feminine. Nígbà Ọlọ́run fẹ́ gbé dọ̀míru wá fún olùfíha tó mọ̀ fi mọ̀ pé màjáàsù ni wọ́n ń lò ń bẹ̀. Kí lọ́lọ́run gbà lérò ń bẹ̀ yẹn? Fìrìdáùsù tóun dẹ̀ ń sọ yẹn mọ́, kìí ṣe láfsù yìí ló ń gbà lérò mọ́, máànà ló ń gbà lérò. Ó ní lilladhina yarsuna al-firdausa, àwọn tí ó jogún fìrìdáùsì ni ó ń fi ya khaliduna, wọ́n mọ̀ bẹ́nu ẹ̀gbére ni. Ọlọ́run ò jẹ́ sọ pé ó ń fíhì, ó lo ó ń fi ha. Wà kalimatul firdausi muzakkar wà fiha dọ̀míru muhannas. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Ó lo láfsù tàní funfun. Àwọn àfáàní tó fi rí bẹ́ẹ̀ ni pé hamalan ala ma'anal janna, torí pé ìtumọ̀ ó ti fi fìdáùsì yẹn ṣe ìtumọ̀ fálì janna, kì í ṣe kalimatu muzakkar tó lò yẹn láàmà wò mọ́. Kí ló gbà lérò ń bẹ̀ ní ó bí dọ̀ mí irú ẹ̀. Ọlọ́run ò jẹ́ sọ pé ó ń fíhì fíhì ló sì yẹ kó wà mẹ́, ó ní ó ń fi ha, torí pé ìtumọ̀ tó fẹ́ lò ń bẹ̀ yẹn làlìjẹ́nà. Ó wá dàbí pé alladhina yarsuna aljannata hum fiha khalidun, pé àwọn tí wọ́n jogún àlìjẹ́nà ibẹ̀ ni wọ́n wà títí láéláé. Ìtumọ̀ yẹn ló fi ń sọ ọ̀rọ̀, kìí ṣe lábùrù yẹn mọ́. Jẹ́ ń fún ẹlẹ́lẹ́kẹtẹ̀lá àbẹ́lẹ́kẹrìnlá kákò lórí ẹ̀. Tó o bá lọ sínú súrátù Al-An'am àyà 160, Ọlọ́run ní man jaha bil hasanati falahu ashrun, falahu ashru amthaliha. Àṣìrátùn ló sì yẹ kó jẹ́, torí àlàásánátù àṣàrátù. Ọlọ́run ní man jaa bil hasanati, ẹni bá wá pẹ̀lú dáadáa kan, falahu, ó yẹ kó lo àṣìrátù amthaliha, ó wá lo falahu ashrun amthaliha, ó lo mọ̀dọ̀míru muzakkaru fún muhannas, torí pé kí ni? Jaha lafzul hadad ashar, gbólóhùn adádùn bẹ̀ yẹn ó wá ní ashar bidúni ha, kò sí ha wù lára ẹ̀. Ṣáwà lọ́lọ́run ṣàṣìṣe ni? Torí pé kí ni? Mú àfikún lílì màdúdì, kó lè níbàámu pẹ̀lú tí wọ́n ń ṣòǹkà rẹ̀. Ìkàtú nìyẹn o. Tó bá bá mi lọ sínú Suratul Anbiya kó lè mọ̀ pọ́pọ̀, àyà 81, Ọlọ́run wá lórú ẹ̀ méjì kó lè mọ̀ wípé ibi tí nǹkan bá ti lè jẹ́ àtàníṣùl mẹ̀jásí, wọ́n lè lo tẹ̀síkírù fún, wọ́n sì lè ṣe tàníṣù ẹ̀. Ó lè wá ní muzakkar, ó lè wá ní muannas. Wá lọ wo eléyìí nínú Suratu Yunus aya 22. Ọlọ́run ní ja'atiha rihun asifun, ja'atiha rihun asifun, èyí tó yẹ kó jẹ́ ja'aha rihun asifun. Ọlọ́run ló ja'atiha rihun asifun, Tó bá lọ sínú Suratul Anbiya 81, Yunusu nìyẹn 22, Anbiya 81, Ọlọ́run wá ní wali Sulaimana rih asifatun, kìí ṣe ríyáwó, wali Sulaimana rihu asifatun. Ẹ máa ń lérò pé gbogbo nǹkan létí mọ̀, ẹ wàá máa ṣọ́ àṣìṣe aláṣìṣe. Ṣé bàbá yín ló bàbá yín, ṣé àwọn bàbá yín kọ́ ló ṣe mistake nísìn? Ìwọ náà fúnra ẹ̀ wò níbi tí nǹkan bá ti jẹ́ tàníìfù yẹn, níbi àwọn àlùmọ̀sọ́dìr tó bá ti jẹ́ mọ̀jásí, wọ́n lè ṣe tẹ̀síkìrù rẹ̀, wọ́n lè ṣe tàníìfù rẹ̀. Tún wá wo ilé inú Suratul Qamar, ó ní ka'annahum a'jazu nakhlin munqa'ir. Sórí ka'annahum a'jazu nakhlin munqa'ir, ó wá lọ ló ń bò míì nínú Suratul Haqa ayé ẹlẹ́ẹ̀keje, ó ní ka'annahum a'jazu nakhlin khawiya. Kó lè mọ̀ pé al-majazu yuzakkaru wa yu'annath fil masadir. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ àwa bọ́ sọ́dọ̀ ọmọkọ́mọ ẹlẹ́ẹ̀kejì tó lọ kéwú ṣòfò ní Jordan, àṣekò kí nǹkan kan. Ìwọ náà dẹ̀ ń ṣe ìmáàmù fáwọn kan ní UK. Òfó mọ̀ ṣe wọ́n tí wọ́n lè gbọ́ ń tà ń sọ yìí. Ìwọ náà ń ṣe ìmáàmù fáwọn kan ní UK, ó wá gbégò sójú bí èèyàn gidi, wá gbọ́ tiẹ̀. Ìwọ sọ pé mùdírù sọ wípé ana muz'ijun jiddan jiddan. Tó máa ń sọ pé muz'ij, kí wọ́n on please, àbí kí èèyàn wà annoyed, àbí kí nǹkan mọ́ báyàn lára mu. Apá kejì èyí tó ń múnú tí àwọn wèrè ilé ẹja yanjú yìí náà pé mùdírù wá sọ pé kí ní ìtúfẹ́ kú. Naam, ibi tá a parí ẹ̀ sí náà ni. Ana muz'ijun jiddan jiddan. Kí ló ṣòro ń bẹ nínú ayé yín? Ẹ dákun, ẹ jẹ́ ń chẹ́ẹ̀kì nẹ́tíwọ̀kì yìí. Naam, alhamdulillah, ẹ dákun, ẹ má bínú, nẹ́tíwọ̀kì yẹn ń jẹ́ problem fún mi púpọ̀ gan. Gbogbo ẹ̀yin tọ́lọ́ ń bá kádàrá olùrànlọ́wọ́, ẹ dákun, ẹ bá wa ran program wa yìí lọ́wọ́, Ọlọ́run bá ràn yín lọ́wọ́. Ẹ bá wọlá ìfẹ́ Maulana Sheikhuna Adam Abdullahi Lórí, bàbá tó kárí ayé pẹ̀lú àánú mímọ́ bí òun ṣe jẹ́nu. Ẹ wá jẹ́ akọ wọn ní mafuhumu takrar. Kí lèèyàn máa ń torí ẹ pààrọ̀ ọ̀rọ̀? Ṣẹ́rí ń téyàn ò lè máa pàránú ọ̀rọ̀ ní kùlámà, bóyá kò yé wọn débẹ̀, tó wá gbégò sójú, tó wá ní ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbọ́, ana muz'ijun jiddan jiddan, nǹkan ṣorí àwọn bàbá ẹ̀ ni. Àwọn àfáà yín, bàbá ẹni tó kù lórí yín ní máa dùn. Àwọn tiẹ̀ tí ní kò gbọ́n, tó wá búrọ̀ ẹ̀ ní kò gbọ́n, kò mọ̀ ní ṣe. Tó bá tí ìbá ṣe bẹ́ẹ̀ ni yóò mọ̀ wò yín níran pẹ̀lú ṣìtẹ́ ṣe. Nígbà òun fúnra ẹ̀ náà ti displace òṣì ń tarí, tó ń pè bàbá tẹ̀ ń bú yín ní Fíráò, tó ń túmọ̀ sí wípé ó mọ̀ sí tẹ̀ ń ṣe. Òfin mọ̀ ló wájọ ṣe yín pọ̀ yìí. Ẹ̀yin náà fìlẹ̀ lára kẹ́ ẹ mọ bó ti rí. Ẹ̀yin ẹ má wọ́n nù àwọn ọmọ yìí. Èyí aláwòkù, wèrè aláwòkù yẹn tí yóò dúró gba ògùn tán tó sákò yìí tí máa ń ranjú torí ó mọ dán yẹn. Ẹgbẹ́ bí ti ń sọ lábẹ́ rí, ẹ̀ ń kára mọ́rọ̀ obìnrin báyìí, ẹ̀ ń fàdánwò arábù sẹ́yìn yá wèrè ńgbà tẹ́ ń fàdánwò bó Mudirul Markaz. Tẹ́mi fi sọnù yín, tẹ́mi fi sọ tó fi sọ tí ò yẹ kó sọ. Ẹ̀ ń dáhùn wí arọ ni o, inna lillahi wa inna ilayhi raji'un. Ṣé súnà lẹ́yìn ṣe yà fúnfò? Mafhumu takrar. Ṣó wá rí pé huwa takraru kalimatin aw jumla, òun ni kéèyàn pàrà wọ́ọ̀dù kan tàbí kó pàrà sẹ́ńtẹ́ǹsì kan aktharu min marra, kó pàrà rẹ̀ jẹ́ kan lọ, li agrọ́ọ̀dì, nítorí purpose muta'addida, táwọn purposes yẹn tí wọ́n póríṣiríṣi. Nínú ẹni katawkid, bí kéèyàn fẹ́ de ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀, kó fẹ́ kápá ọ̀rọ̀ kẹ́ ẹ lè mọ bọ́rọ̀ ní ti jẹ̀ ní òsí.
Nínú ẹ̀ náà ni at-tahwil, bóyá a fẹ́ fi nǹkan a fẹ́ kẹ́rù báyàn lórí ọ̀tá ń sọ yẹn, wa ta'zim, láti fi fálù ọ̀rọ̀ ní ni wọ́n máa fi sọ bẹ́ẹ̀ ní èdè. Kí ni jiddan fẹ́rì lédè òyìnbó? Ẹwà jẹ́ àjọ lọ sínú Al-Qur'an. Tàkìráàrù yìí Ọlọ́run wá lónú Al-Qur'an táwọn wèrè yóò rí, torí pé òfò náà lẹ́bẹ̀rẹ̀ yìí, ẹ fẹ́ yẹ̀yẹ́ bàbá wa, ẹ rí pé ẹ yẹ̀yẹ́ tìrantìran àti ibi tẹ́ ti wá. Ó wá rí pé tàkìráàrù yìí nínú Al-Qur'an, ìpara ọ̀rọ̀ yìí, ìran méjì lòun náà ni. A ní tàkìráàrù lafzi wal ma'na. Alákọ̀ọ́kọ́, tàkìráàrù al-lafzi wal ma'na. Sórí tàkìráàrù lafzi yẹn, òun náà ni kéèyàn máa para gbólóhùn kan, bóyá a single word, kéèyàn máa parẹ́ tó yẹ pé wọ́ọ̀dù kan yẹn náà, ìtumọ̀ kan náà ní bẹ fún. Tàkìráàrù lafzi wal ma'na yẹn ni pé ọ̀rọ̀ tí èèyàn ń parẹ́, ọ̀rọ̀ kan yẹn náà ni, ìtumọ̀ kan náà ni wà fún. Èèyàn ń wí, èèyàn wí, ó wí kọjá ẹ̀kan. Ìyẹn ni pé wàhúwá ìyẹn lọ bẹ́ẹ̀ dúnà ikhtilafil ma'na, ìtumọ̀ wọn ò yàtọ̀ síra, gbólóhùn kan náà ni, ìtumọ̀ kan náà ni. Ó wá wá lọ́nà méjì. Ìkan ń bẹ mawsulu ni, ìkan sì ń bẹ a máa wá ní mafsul. Mawsulun wa mafsulun. Wá jẹ́ àjọ lọ́wọ́ èyí tó wà mawsul nínú Al-Qur'an, tí wọ́n náà fúnra ẹ̀ wá lọ wò. Ọlọ́run a máa lò bẹ́ẹ̀, a máa lò harafu bẹ́ẹ̀, a máa lò ní fíìlì bẹ́ẹ̀. Jẹ́ àjọ lọ sínú Suratul Mu'minuna, aya 36, níbi Ọlọ́run ọba mi ti ń sọ pé àyèháta àyèháta, àwọn wèrè aláìlẹ́kọ̀ọ́, àyèháta àyèháta lima tu'aduna. Aya 36 nínú Suratul Mu'minuna tọ́lọ́run lò pé àyèháta àyèháta lima tu'aduna. Wàláàlì àyèháta yẹn, ó rí wípé takraru lafzi wal ma'na, ọ̀rọ̀ kan náà ni, wọ́ọ̀dù kan yẹn náà ni, ìtumọ̀ kan náà ló sì wà fún. Àyèháta àyèháta lima tu'adun. Ìkan nìyẹn níbi kéèyàn pààrọ̀ ọ̀rọ̀ tí ó máa jẹ́ takraru lafzi wal ma'na. Torí pé mi ò mọ ìṣòro tẹ́ ẹ ní. Ìkan nìyẹn. Nígbà míì Ọlọ́run a máa fi sígbẹ̀yìn háyà tàbí kó fi sínú háyà tí ń bẹ kó tó kan háyà tó gbẹ̀yìn. Jẹ́ tó fún ẹ ní kanú Al-Qur'an, tó bá lọ́nu Suratul Insan, háyà 15 dé 16, níbi Ọlọ́run ọba mi ti ń sọ fún wa ń bẹ̀ yìí pé wa yutafu alayhim bí aniyatin min fiddatin kanat qawarira qawarira min fiddatin kanat qaddaru wa taqdira. Ìwà pààrọ̀ ọ̀rọ̀ yẹn ti wá dọ̀rọ̀ fọlọ́ pé wa yutafu alayhim bí aniyatin min fiddatin kanat qawarira qawarira min fiddatin qawarira qawarira min fiddatin kanat qaddaru wa taqdira. Ọlọ́run ló ń sọ yẹn. Torí pé mo ti wá sọ wípé ana muz'ijun jiddan jiddan ní wèrè yẹn wá bọ́ta táwọn àfáà tó kọ tí làákàyè wọn doríkodò tí wọ́n wà láyé tí wọ́n sọ̀rọ̀ nígbà yẹn pé ìwà tí ń bẹ lára wọn náà ló ń jáde lára yín. Ẹ̀yin ọmọ tẹ́ ń báṣẹ́ bàbá yín jẹ́, àwọn àfáà tí yín ń báṣẹ́ bàbá tí wọ́n jẹ́, ẹ wo bí tẹ́ni tí ń bú ìgbésẹ̀ bàbá rẹ̀ dè yẹn ń bà yín nú jẹ́. Àmọ́ àwọn àfáà tí yín wọ́n lè fọ́ọ̀jì signature èèyàn tó kú tó wà lórí ààrẹ tó fẹ́ kú, ọmọ rẹ̀ kan tó fẹ́ràn bàbá rẹ̀ ajẹ́ fọ́ọ̀jì signature bàbá rẹ̀ torí kó lè bá gbowó. Ẹ̀yin tẹ́ ẹ̀ ríra yín, ẹ̀rọ mi lẹ́ ń rí ẹ̀ gbádùn. Ọlọ́run ní wàyùtọ́fọ̀ àléhìn bí àníyẹ̀tì min fiddatin kanat qawarira qawarira min fiddatin qaddaru wa taqdira. Irú tó wá gbẹ̀yìn, Ọlọ́run ọba ni wọ́n ń sọ yí pé nínú Suratul Fajr, Ògbọ́n bọ́lá mi ti ń sọ bẹ́ẹ̀ níbo ń sọ pé wa tuhibbuna al-mala hubban jamma. Ó rí i pé al-hubbu àti jamma ọ̀rọ̀ ìfẹ́ náà ní ń sọ, àmọ́ láfsù yẹn ò papọ̀. Ó wá ní kalla idha dukkatil ardu dakkan dakka, kalla idha dukkatil ardu dakkan dakka wa jaa rabbuka wal malaku saffan saffa. Ẹ̀ gbádùn. Ṣé wàá rí pé méjèèjì ti wá yanjú nìsín? Èèyàn lè ṣe takraru lafzi wal ma'na nínú èdè Lárúbáwá, kò sí tó burú nínú hana mudhijun jiddan jiddan, kódà ó lè pé mẹ́ta. Bí akẹ́nìkan máa sọ pé ana sha'atul fídíò mudhika jiddan jiddan jiddan, kí ló burú mẹ́? Tẹ́ wá ya wèrè sí pé bàbá ń sọ pé ana mudhijun jiddan jiddan. Ṣìbọ́lọ̀ náà sọ fún wa pé kalla idha dukkatil ardu dakkan dakka wa jaa rabbuka wal malaku saffan saffa dakkan dakka. Gbólóhùn kan náà ní tútù mọ́ wọn yàtọ̀ síra tọ́lọ́ ń parẹ́. Saffan saffa bákan náà, kọ̀wárírọ̀ kọ̀wárírọ̀. Ibi yìí láti dúró. Ẹ ṣọ́ra yín o, ẹ fi bàbá wa lọ́rùn lẹ̀. Ẹ wọn kẹ́nìkan máa pòwe bàbá yín tí ò nítumọ̀, bàbá yín wo ṣé mùdírù ti yín nítumọ̀? Ẹ̀rẹ́ bí bá wo gbogbo ògbọ́n ẹ̀ nígbà tí láti bá yé ẹ̀jẹ̀ yẹn ń bó fọ́ọ̀jì signation bàbá rẹ̀. Ẹ bá kìlọ̀ fún àwọn ọmọ yín o, ká má yalu ẹ̀yìn náà o, kì í ṣe páàní tá a lè sọ o, bí yìí ò ṣe jẹ́ nìyẹn o. Mudirul Markaz, ẹ̀mí yín ó gùn, ẹ sì pẹ́ láyé, ẹ lálàáfíà, ẹ tún ṣiṣẹ́ yìí ju bẹ́ẹ̀ tí lérò pé ẹ fẹ́ ṣe lọ, àṣeyọrí yóò tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tí ń bá ń ronú kú kàn yín, wọn ní pẹ́ láyé kí wọ́n tó kú. Ẹni bá ti lè ronú kẹ́ ẹ kú yóò kú, kò sì ní rí dùnú. Ẹni bá ń ronú kẹ́ mọ́ rí dùnú, ìdùnnú ò ní tọ́ sí. Ẹni bá ro ìbànújẹ́ kan yìí, ìbànújẹ́ ni yóò mọ̀ tọ́ sí. Béèyàn bá rori kan yìí, yóò mọ̀ gbá orí. Bí akila hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Masha Allah, bí yẹn ṣe jẹ́ nìyẹn. Insha Allah, a máa fowó àyè lẹ̀ lẹ́nìí. Ọ̀hún àtàwọn bá fẹ́ pè, táwa náà bá fẹ́ dá sí, bó sì já wọn náà ni wọ́n wà níbì kan tí wọ́n fẹ́ pè, wọ́n lè pè. Now, nọ́mbà tí Allah àwọn ṣẹ̀ṣẹ̀ wá múná wá ń ti wọn nígbà mo ti parí prógrámù jẹ́jẹ́jẹ́, nọ́mbà tá a pè sí, a máa pè fún wa ní ìsìn bọ́ ká tó pè. Laqad ja'akum li ilafi Mudir Markaz, ọlọ́run tí wọ́n túbọ̀ pẹ́ fún wa pẹ̀lú àlàáfíà. Bismillahir Rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. Li ilafi Quraish ilafihim rihlata ash-shita'i wash-sayf فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Nọ́mbà tá a pè sí òun náà ní 08130509834. Naam, nọ́mbà tá a pè sí, àwa tá a bá fẹ́ pè wọlé, tá a bá fẹ́ dá sí, so yóò máa jẹ́ 081, jẹun wo bóyá mo lè rí tag, 081305030509834, 08130509834. Olúwa Ọlọ́run dákun, ẹni tó bá sì lè bá wa tag ẹ̀, kó dákun kó bá wa tag nọ́mbà yẹn. Òun náà ní zero, ẹ̀jẹ̀ wo bóyá èmi náà lè tag ẹ̀, 081 08130509834. Now, mo ti tag nọ́mbà yẹn. Àwa tá a bá fẹ́ pè wọlé láti dá sí, torí ẹlòmíràn wọn ní à tó bá yẹ kó òun ráyè pè wọlé ni, òun ṣe kíní kan, òun wí kíní kan, ojú òpó ti ṣí kalẹ̀. Àwa tá a bá fẹ́ pè láti bẹ̀ lọ, a máa fi lè ṣàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ẹ dúró, tẹ́ ẹ gbọ́ bá ti ń wí, tẹ́ ẹ gbọ́ bá ti ń ṣàlàyé. Ọlọ́run ó ṣàlékún dáadáa fún wa. Kì í ṣe báwa náà jẹ́ ọmọ kọ́mọ, àmọ́ àwọn arábíyì ti ń fẹ́ kọjá àyè wọn, kán fi bàbá wa lẹ̀ lọ́rùn, kán lọ ránrọ́ àwọn bàbá àti wọn. Justice for bàbá àlùbáríkà ń bẹ́ńbẹ́, ìyẹn náà tó wọ́n rán. Odidi àfáà bíi 11 ló súnmọ́ kéré máa ń jẹ́ níjó ní ilé kéwu wọn. Kò sẹ́ni ó kí ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ kó máa ràn nínú wa Torí pé ńgbà tí ó kànyàn tí ó sì kàn wá, ìta afẹ́ ni pé kọ́lọ́ ń jẹ́ kíbẹ̀ ó dáa, kó máa dàrú. Ọmọ àlùbáríkà tó wà lókèrè tí ń pariwo láti jẹ́ pé justice for bàbá àlùbáríkà, justice for bàbá àlùbáríkà, ẹ̀ kún yẹn lọ́wọ́.
What about sunrise? What about rain?
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Naam, ayakumullahu ahlan wa sahlan.
Ọlọ́run dákun wọ́tà bá wa gba gbogbo ìbádà yìí.
Àmín bàbá mi.
Ìyá àdéhùn ọmọ fún ẹ̀kọ́ láwọn tẹ sára wọn jáde.
Àmín. Allahumma àmín.
Nǹkan mọ̀ bẹ́ẹ̀ ti tọrọ fún bàbá Mùdírù náà kó rí bẹ́ẹ̀ fẹ́yìn náà.
Àmín ya Allah. Àmín.
Wọ́n máa gbọ́dọ̀ la ilaha illallah.
La ilaha illallah.
Bí tẹ́ ti ń ṣàdúrà mo bá mo lọ nìkan bí tẹ́ ti wọ́n ń ṣe àdúrà fún bàbá ni mo bá mi fúgàmù. Bí tẹ́ ti ṣàdúrà fún bàbá Mùdírù.
Naam, alhamdulillah.
Ibẹ̀ ni mo bá níbi prógámù yín torí mo lọ nìkan mo ṣe sáré kan kínní ni. Ó sì wá dùn púpọ̀ torí ìmọ̀ àpò wà nínú fọ́lúwàsì.
Alhamdulillah, bàbá mi ọlọ́ àti yanjú ẹ̀, bàbá wa ń bẹ lórí ojú ọ̀nà tààrà 100 100.
Pẹ̀lú ògùn Ọlọ́run bẹ́ẹ̀ tí wàá tọrọ fún bàbá òun bẹ́ẹ̀ náà ni ojú ẹni ó bá ra kúrò wọn.
Bẹ́ẹ̀ni.
Yọmọ òṣèlú ọ̀hún dì wọn ni.
Àmín, àmín.
Ọlá Àlùkùránì kẹ̀kẹ́ ọlá àfà tó kọ́ yìí náà.
Àmín ya Allah.
Ọlá gbólóhùn la ilaha
La ilaha illallah. Jazakumullahu khair, jazakumullah. Ẹ ṣé bàbá mi, Ọlọ́run bá mi ṣe dáadáa fún bàbá dáadáa. Ntẹ́mi ó kàn sọ ni pé ẹ padà wò ó, ó ti lápá kínní, ó sì lápá kejì. Ọlọ́run bá gbàdúrà tí yín náà bẹ́ẹ̀ ti ṣe fún wa náà, Ọlọ́run jẹ́ ó dáa fún yín jù bẹ́ẹ̀ lọ. Assalamu alaikum. Ẹ bá wa yí kíní yẹn lẹ̀, ẹ dákun, ẹ bá wa yí kíní yẹn lẹ̀ tẹ́ fi ń gbọ́ wa. Assalamu alaikum.
Alaikum salam.
Ta ló ń pè wá láti bọ̀ sà? Ó ti hand, ó ti kọ́ yẹn ti èmi kọ́ ni mo kọ́ tẹ ó dà pé nẹ́tíwọ̀kì náà ni. Ọlọ́run bá mi ṣàlékún dáadáa. Kẹ́ ẹ dákun, kẹ́ ẹ bá wa pè padà. Ọlọ́run bá mi ṣàlékún dáadáa fún yín. Gbogbo àwa tá a sì wà lórí òpó, Olúwa Ọlọ́run dákun bá wa ṣe dáadáa fún wa. Ajá Balógun, Ají Balógun Saheed, Ọlọ́run bá mi gbàdúrà yín, yóò bá mi gbọ́ iṣẹ́ sọ ká máa fi yẹn ṣe àdúrà fáwọn yẹn wa. Bàbá mi Adégbìtẹ́, bàbá àlùbáríkà nílùú Òṣogbo, àlékún àláfíà, àlékún dáadáa, Ọlọ́run bá jó túbọ̀ mọ́ jẹ́ tiwọn.
What about sunrise?
La ilaha illallah. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ta ló ń pè wá láti bọ́sà?
Náà.
Ta ló ń pè láti bọ́sà o?
Ẹ kú ètò.
Alhamdulillah. Orúkọ yín sà àti ibi tẹ́ ti ń pè.
Ṣé òun òṣèlú ló ń pè láti kàrẹ́?
Ayakumullah. Ọlọ́run ó ṣàlékún dáadáa. Bismillah.
Ẹ̀wọ̀n kú ètò.
Alhamdulillah. Alhamdulillah.
Ohun tí ṣé Ádámù sọ ni pé kí a lọ kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ara ẹ̀kọ́ náà ni wọ́n kọ́ wọn tí kọ́ ẹ̀kọ́ náà tán.
Masha Allah. Masha Allah.
Ọlọ́run bá tó ti bàbá mú sí.
Allah, Allahumma amin. Allahumma amin.
Ọlọ́run wà pẹ̀lú
Allahumma amin. Allahumma amin.
ẹ̀ṣọ́.
Jazakumullahu khair. Ẹ ṣé bàbá mi, Ọlọ́run ìjọ bàjẹ́. Náà Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Ọlọ́run bá wa ṣe àlékún kí àti gẹ̀ fún Maulana Sheikhuna Adam. Adam al-Ilmi. Na'am.
What about sunrise?
Salamu alaikum. Ẹ bá wa yí tẹ́ fi ń gbọ́ wa yẹn, ẹ dákun tó lọ. Ẹ dákun, àwa tá a bá fẹ́ pè wọlé, ẹ jẹ́ àkọ́kọ́ yí tá a fi ń gbọ́ wa lẹ̀. Kí nìyẹn fún rẹ̀ ló ń hẹ́ǹdì kọ́. Kì í ṣe pé bóyá èmi. Ọlọ́run bá wa ṣe dáadáa. Kẹ́ ẹ dákun, kẹ́ ẹ bá wa pè padà. Bàbá mi Almaruf Bọ́lágadé, Olúwa Ọlọ́run dákun bá mi ṣe dáadáa fún yín náà.
Sunrise?
Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam. Tani láti bọ́sà?
Ẹlẹ́sà.
Masha Allah.
Khalifa Diyawudin ló ń pè láti Ìjẹ̀bú Òde o.
Ayakumullah, kò ní bàjẹ́ sà.
Ẹlẹ́sà, ẹ kú ètò náà o.
Masha Allah sà, adúpẹ́ sà.
Inú wa dùn púpọ̀.
Alhamdulillah, alhamdulillah.
Ní program tẹ ṣe lè ní. Ó àyádà ọ̀rọ̀ Sheikh Adam pé bìlá Amẹ́ríkà sí láìlà haqqa.
Alhamdulillah. La ilma haqqa. Masha Allah, masha Allah.
Ọlọ́run dákun jẹ́ àrí pẹ́ o. Ètò tẹ́ gbé dání náà, Ọlọ́run á bá mú yín lọ́wọ́, á ṣàtìlẹ́yìn
Masha Allah. Masha Allah, masha Allah.
Yẹ̀lẹ̀ sọ̀rọ̀ bá dẹ̀ ní program á pè yín.
Insha Allah.
Ìjọba lè pa àkáǹtì nọ́mbà yín. Ọ̀pọ̀ bá náà bá lè ṣe láti Ìjẹ̀bú Òde ìgbà yìí.
Ọlọ́run bá wa ṣàlékún dáadáa sà, ẹ ṣé gan sà. Naam. Àṣìyá lẹ́ àṣìfà ó. Ó yẹ kó jẹ́ láàṣìfà àwọn òpònú. Bẹ́ẹ̀ bí èèyàn ń sọ̀rọ̀ àwọn nǹkan oríṣi tó sì máa pé tóun fẹ́ sọ yẹn, bàbá tó rí ẹ pé gan. Tó wọn bá àṣìyáwó tóun fẹ́ lò ń bẹ̀ yẹn, àṣìfà wo ni? Kì í ṣe àṣìfà. Ẹ̀yin ń wo láwùjọ ni, ẹ̀ wo máa nà màjázù ni, kì í ṣe àpéyí Ntẹ́ ẹ̀gbọ́yé nù. Ọlọ́run bá aṣàlékún dáadáa fún bàbá mi Almaruf Gbọ́lágadé. Àpadà sí ibú, àpadà sí ìgbà òní báyìí. Àwọn bàbá àlùbáríkà ni, àwọn bàbá dáadáa. Bàbá mi Aládé Bákàrè, Ọlọ́run bá mi wà pẹ̀lú yín. Bákan náà, Abdulhakeem Mọ́rádé, Ibrahim Bádéjọ, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Ọmọ ìyá mi, ẹ̀gbọ́n mi Taofik Kọ́lápọ̀, Ọlọ́run bá mi ṣíjú àánú wò wọn, kó bá mi ṣe dáadáa fún wọn. Ọmọ ìyá mi Jíbọ́lá, Ọlọ́run dákun jẹ́ túbọ̀ mọ́ Jíbọ́lá o, mọ́jẹ́ jíbó ṣe o. Bákan náà, Abudu Rasul, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, kò ní dá yín padà sẹ́yìn. Bákan náà, The King, Ọlọ́run bá mi wà pẹ̀lú yín o, ẹ̀ ní ráre o, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Bákan náà ni àfa mi Jamaludini Abubakar, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wa náà. Gbogbo àwọn èèyàn wa pátápátá yìí diaspora, Ọlọ́run bá wa ṣíjú àánú wọn, kó bá wa gbọ́rọ̀ wọn sẹ́sọ̀ lọ́la agbára Ọlọ́run àti jẹ́ kan ṣọlọ. Gbogbo àwọn tí wọ́n mọ iṣẹ́ Ọlọ́run lára wa, tí wọ́n rí pé iṣẹ́ Ọlọ́run ni, tí wọ́n bá wa dá sí, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa. Báwa tí àti ìmọ̀ nọ́mbà tá a fẹ́ pèsè, 08130509834, 08130509834, tá a bá fẹ́ pè láti dá sí, Ọlọ́run bá wa ṣíjú àánú wọ̀. Bákan náà, Làbáyíkà the Christ Àlàbá Adégúnwà, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò. Ó wà nílùú France lọ́wọ́ ní ìsìn. Ọlọ́run dákun bá wa ṣọ́ wálé nírọ̀rùn. Gbogbo àsìkò tí ó lò ń bẹ, Ọlọ́run dákun má jẹ́ ó lò pẹ̀lú nira. Aburú àwọn tá àti tẹ́ wọn olú, Ọlọ́run dákun bá wa sọ́dọ̀ fún lórí ẹ̀. Gbogbo àwọn tó wá ń tọ́jú ẹ̀mí, Ọlọ́run bá wa tọ́jú àwọn náà, má fi nira kàn wọ́n lọ́la la ilaha illallah. Bẹ́ẹ̀ lára àwọn kan tí wọ́n tó ń gbé oríṣiríṣi nǹkan pé kíní kan ó ti ń bẹ bàbá kan kó lè wálé ńrọ̀rùn, tó sì já sí pé àdánwò tọ́lọ́run kó sínú ayé àwọn ni pé bẹ́ẹ̀ nìkan bá ń ṣe eré, inú wọn mọ̀ bàjẹ́. Oríire Adégúnwà, Ọlọ́run níjó dòfo. Gbogbo tó wá fílẹ̀ ńlé, Olúwa Ọlọ́run ní fọwọ́ ìbànújẹ́ kan wọn, aburú oníṣe kankan nu wọn bí akila ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billahi ilà aliyil azim. Bákan náà,